Wọ́n wí bẹ́ẹ̀ káàkiri àbí lágbájá báyìí, Sheikh Muhammad Kamaluddin bon Habibullah bon Musa Al-Adabi. Àwọn èèyàn sọ pé rahimahullah. Àwa tá a jọ máa kéwu wọn adóńbí lónìí, kí wọ́n la torí ẹ̀ wá. Irú ìjòkó tí ń ṣẹlẹ̀ yìí, gbogbo èèyàn kọ́, gbogbo èèyàn ló lẹ́tọ̀ọ́ sí, àmọ́ gbogbo èèyàn kan ní ọkàn àti gbọ́ báwọn. Kọ́dà ọmọ tó wọlé kéwú lónìí, ó ti lẹ́tọ̀ọ́ sí, àmọ́ personality tí ó fi kàn án kò tí ì ní. Àwọn kan ti wá ṣe iṣẹ́ fàlàjì àgbà tó bù háyà. Ara àwọn tí wọ́n ṣiṣẹ́ wọn ni bàbá wa sáyé, ara wọn ni wọ́n wà. Kí wọ́n là ń ṣe gan tó fi jẹ́ jòkó wá sí tòní? À ń ṣe 100 ọdún tálàjì àgbà dá ilé kéwúlẹ̀ rọ̀smíyán bada wàfáàtì sheikhihi. Bàbá dálé kéwúlẹ̀ 1926. Wọ́n kálukú fojú sun bí tó ń bá wa ń gbà náà báyìí. 1926, mo ti rántí bí mo wà báyìí. Ìgbà tá à ń ná ní ìsànú. Ẹ gbọ́, ẹ dákun, ẹ nó tiẹ̀ dáhùn. Ẹ dákun, ẹ sáà ẹ sí bákan. Ilé kéwú ní àtàwọn dáyà láti gbà náà, ìsì tún ṣe tún lọ ju bí bàbá ti filẹ̀ sí lọ dìsín. Ẹlòmí ọkọ̀ ìtara rẹ̀ wọ́n kọ́ tẹ ẹlòmí kọ́dà ń bẹ nínú tíra téèyàn ọkọ̀ tí wọ́n sọ pé tíra náà ó ti dọ́ à kò sí mọ́. Wọ́n ní ọkọ̀ tíra hùn àmọ́dò padà gbé lọ, àbí kí wọ́n níbi tí wọ́n kó sí ìkan jẹ́ àti kán àtodò àtomi ayé tí máa ń gbèyàn nǹkan kan wá gbé alájẹ àgbà. Ilé kí ó náà wá di ọmọ, ó di ọmọ 100 ọdún ní ọdún yìí. Àwa ń sayà, àwa ń dúpẹ́ pé Ọlọ́run ó sì dá ọjà alẹ̀ fàlàjẹ́ àgbà kò sì tú. Àmọ́ mọ́ lóore o. Ọpẹ́ wọn làwọn bàlàjẹ́ àgbà dá. Bàbá justice, ẹ̀yin lẹ sọ̀rọ̀ kan 2021. Ẹ dákun, yín kò tí ń nu ẹni bọ́ bá ṣe pọ́ bá rọrùn ni àbá sọ pé à ń ṣẹ̀ṣẹ̀ ń kó àlàjẹ́ àgbà báyìí ni fáwọn nǹkan tí ń ṣẹlẹ̀ léríṣiríṣi. Ayé ọ̀wá rẹ̀ ní àkàndá kọ mọ́ ní wọ́n bá fẹ́ fi kan wọ́n fi hàn jẹ́rìí pé bá nẹ́bí tí ń ṣe ni wọ́n alálàjẹ́ àgbà lọ́rin ni. Ọlọ́mọsàbà kí àlàjẹ́ àgbà.
Amina.
Bàbá wa tí wọ́n ṣe wá sí fún wa lónìí, àfa wa, sheikh wa, rẹ́gísírà wa nílé ìwé láńlá òní. Ọlọ́mọ kí àlàjẹ́ àgbà púpọ̀ o. Ilé kéwú di yunifásitì, ẹ sì gbọ́dọ̀ tóbi fọ́rọ̀ náà. Ilé kéwú ọ̀wá parun, ilé kéwú ń lọ, yunifásitì sì ń lọ. Nínú yunifásitì náà, ilé kéwú tó wà ń bẹ̀ náà kan kò sí. Wọ́n ní káàfọ́ ọmọ wọlé ọlọ́run nífẹ̀ẹ́ kankan sí Sheikh Musa tí bàbá wa Alhaji àgbà Almuhandis Al-Imam. Ó kọ́ náà pọ̀ púpọ̀. Kathratul asma'i, bàbá mi, tadullu ala sharafi wa ala barakati musamma. Ẹ dákun, mo fànàbí Muhammad bẹ̀yìn kẹ́ ẹ dákun, ẹ gbọ́, ala sharafi musamma wa ala barakatihi. Bá barika bá pọ̀ lára yóò wá lóko oríṣiríṣi. Àfáà ni wọ́n, ìmáàmù ni wọ́n, ẹ̀ ń gbọ́ báyìí, ó di mélòó? Ẹnjìníà ni wọ́n, pioneer registrar tún ni wọ́n, national missioner youth tún ni wọ́n. Ẹ wá wòye tó tún wá ṣẹlẹ̀ ń bẹ̀ o, alájì tún ni wọ́n. Ẹ wá wòye tó wá kún ẹ́ gbogbo aláma wá gbọ́ làbáyé pé ìyá wa ìyá tuntun. Ẹ̀ ń gbọ́, Allahu akbar, tẹ́kìn láyé wọn mọ́lẹ̀ ẹ́ àwọn náà tún ni wọ́n tó bí ìyá wa ìyá tuntun, ìyá tuntun bẹ́ẹ̀ nù. Bàbá wa, bàbá tẹ́ ń wí jálẹ̀, Ọlọ́run ní faburú sẹ́yìn ọ̀dọ́ yẹn náà lókùtà ń lọ. Ẹ̀dá gbogbo àwọn jàmáà láti yunifásitì akínyìn o. Ọlọ́run jẹ àwọn ọmọ yunifásitì, àwọn èrè alájẹ́ àgbànú, gbogbo yín pátápátá, Ọlọ́run jẹ dèèyàn, Ọlọ́run jẹ ṣàṣeyọrí, Ọlọ́run jẹ́ kan ṣoṣo Ọlọ́run, ẹ̀ sì ní fẹ́ẹ̀lì. Ẹ wàá mọ ẹ̀yin náà wàá náà tí wọ́n máa gbé owó kọ alájẹ́ àgbà káàkiri dáadáa. Ọlọ́run jẹ́ kan ṣoṣo Ọlọ́run. Ẹ̀yin náà máa wí láì pẹ́pẹ́ lá, ah, ó di 50 years mo ti graduate báyìí Ahmed University bẹ́ẹ̀. Ọlọ́run máa ṣàṣe, Ọlọ́run máa ṣe university wa ní kó ṣiṣẹ́ rí. Ọlọ́run àwọn university kan ti wá kọ́dà ọmọ àkọ́kọ́ graduate ń bẹ̀, wọ́n wá ní wọ́n sì sí mọ́. Ọlọ́run máa ṣe tiwa ibẹ̀ láyéláyé o. Ọlá àmínà. À ń lọ́dọ̀ afáwa láti gbọ́rọ̀ Ọlọ́run. Afáwa ajíkò bí ẹtọ́ ní fi kan kún nínú àwọn ọkọ̀ tí wọ́n ń jẹ́nu bí wọ́n ti jòkólẹ̀ yá àná mi tó ni wọ́n. Ẹ sì gbọ́lọ̀ tóbi. Báwa ìrọ̀ wà láàyè yíò sínú tí ń bẹ lọ́kàn mi. Bàbá oníyanjú, Ọlọ́run ní dààmú yín. Ẹ̀dá gbogbo òjòkólẹ̀ president wa nu Sheikh Abdullah, bàbá wa pa ní, Ọlọ́run ní dààmú yín o. Àfáà wa Imam Sharafuddin, bàbá, Ọlọ́run ní lálà sí yín. Ẹ̀dá gbogbo jama Sheikh Rọ̀sọ́fì, Sheikh bàbá wa láyé àní pé Ọlọ́run ní dàrú. Ẹ̀dá wájú bí ilẹ̀ ìbájò kó sí torí Ọlọ́run. Ẹ̀dá ká ìdá àtàkùn kẹrìmọ̀ qawmin fa akrimuhu. Náà bá sọ̀tàn bàbá láyé, kò sẹ́ni tí yóò tàlájà gbà kún bẹ́ẹ̀ láyé. Bọ́ bá gbọ́ kí ti bàbá 10, ọgbọ́ kan tí bàbá láyé dáná sí mbẹ́, ó tó ń torí pé á bàbá wọn bàbá dákọ̀ alájà àgbà, á sì dákọ̀ bàbá, bàbá dákọ̀ bàbá aláyé, á wà tì wọ́n mára alájà àgbà. Ó tó, ó tó. Ọlọ́run má jẹ́ àná lára alájà àgbà lóko. Ó ti dàá kan alájà àgbà, dákun má jà fi wà jára wa ṣe ìṣe, dákun má jọ bá wọ Ọlọ́run táwa náà ó fi máa wá pé ayọ́ máa kí ló kíra rẹ̀ yìí. Ọlọ́run kan mọ́, Ọlọ́run dákun má jọ ṣẹlẹ̀ sí wa láyéláyé. Ọlọ́jà gbogbo jàmáà la kí bẹ́ẹ̀ o, akí gbogbo àwọn jàmáà wa ń lé sáyé tá a wà níbí. Ọlọ́run ní dààmú wa o. Àfáwà tí wọ́n gbé ń jìnnì wa, Ọlọ́run san yín lẹ́san rí. À ń lọ́dọ̀ àwọn àfáà wa láti gbọ́rọ̀ Ọlọ́run. Ẹ dákun tó tí mo ti kí gbogbo àwọn jàmáà ń jòkólé àbí Ọlọ́run jàmáà Ismail, mo kí ọ, Sheikh Tajuddin, àwọn àfáà wa nù, Ọlọ́run sàlékún orí àwọn ìjà àfáà gbà náà nù. Bàbá, ọ̀dọ̀ yín là ń lọ báyìí, ṣé ká máa bọ̀? Mo dó wájú yẹn, mo dó tẹ́lẹ̀ ní bàbá. Ẹ dákun, kó tó ní pàdé wájú aláhàólà mẹ́ta ni ẹja ṣe torí Ọlọ́run. Ó sì lánìyàn lára níyàn bẹ̀. Ọlọ́run kó dákun, bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ yìí àtìgbà tẹ́ ẹ bá ń bẹ ń bẹ̀.
Àtìgbà tí dáadáa mi ò tún máa dé, Ọlọ́run jáyọ́ máa pé ọkọ̀ yín sí dáadáa náà ni. Ọlọ́run ló jẹ́ ẹ̀wọ̀n kan wọ́n sọ̀rọ̀ bàbá kan jọ ní pé Ọlọ́run ló ní kó ṣe pé òun ni wọ́n kọ́kọ́ gbé e fún. Ha kí ni wọn bá wọ àmọ́ngbà tó jóun, Ọlọ́run sì ní ọkà ó sì sùúrù. Bẹ́ẹ̀ ni kọ́lọ́ mọ́sàbá sọ̀rọ̀ yín. Ọlọ́run kọ́ wá fi sínú mizanu hasanati yín. Tábàlá alájà àgbà, iṣẹ́ tí wọ́n gángan yìí kàn wọ́n bí iṣẹ́ ti bàbá, wallahi. Tábà ti iṣẹ́ alájà àgbà, wọ́n wàá pa gbogbo nǹkan yòókù tì. Kọ́dà bí wọn bá fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀sà àdàpọ̀ alájà àgbà, wọ́n máa pọ̀ owó ni. Ọlọ́run ní lálàsẹ̀ yín o. Láhàúlà mẹ́ta ní tẹ́ bá tún wá rán lẹ́yìn ìgbà náà, Ọlọ́run mọ́sàájọ́ sẹ́bẹ̀. Ẹ̀dá torí ẹja serious ká fi sí ni. Bismillahir rahmanir rahim. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àmín.
أياما ليس لي منه مجير، بعفوك من عذابك أستجير. أنا العبد المقر بكل ذنب، وأنت سيد المولى الغفور. فإن عذبتني فبسوء فعلي، وإن ترحم فأنت بي جدير. أفر إليك منك وإن إلا إليك يفر منك المستجير، إليك يفر منك المستجير. لك الحمد يا ذا الجود والمجد والعلا، تباركت تعطي من تشاء وتمنع. إلهي وخلاكي وسؤلي وموئلي، إليك لدى العسار واليسر أفصع. إلهي لهن جلت وجمت خطيئتي، فعفوك عن ذنبي أجل وأوسع. إلهي أجرني من عذابك إنني أسير ذليل خائف لك أخضع. وسلم يا إلهي على الكمال، وأنزله مقام الآمنين. تجاوز عن خطيئتي جميعا، فحاسبوا حساب الفائزين. وأكرموا بفضلك يا كريم، وأدخله رياض الصالحين، وأدخله رياض الصالحين. ألا أيها أكرمكم الله، إذا افتخر الأحباب بالمال والحجاه، كفانا كمال الدين عزة وموئبة.
Madalla.
كفانا كمال الدين عزة وموئبة.
Kaduna an samu.
كذا أدب فوق العلوم شعارنا، فمن اشتققنا الاسم حقا ومذهبا، فمن اشتققنا الاسم حقا ومذهبا.
Lalle an ci. Mo ti kọ́kọ́ ronú pé ká ní mo mọ̀ pé bí jòkó lè sáyé ò tí rí ni ní ti pa àwọn àbúrò mi pé ẹ mọ̀ ká lọ fọlọ́nsọ lọ́ọ́ jòkó dèmí lọ́hùn mọ̀rítàdọ̀ agbára mi ká wọn lọ́ọ́ jòkó dèmí lọ́hùn. Mo wá jòkó yìí ń wòye sun bọ̀dá mi wá wọlé, kí ló wí?
إذا افتخر الأحباب بالمال والحجاب، كفانا كمال الدين عزا وموهبة.
Bàbá àjọ sísáyí. Ẹnjìnìà sáyí.
كفانا كمال الدين عزا وموهبة.
Ìṣesí alájà àgbà ni pé tá a bá ti ṣètò, tá a ti bẹ lọ́hùn, àá fi yòókù sọ́wọ́ lọ́hùn.
كذا أدب فوق العلوم شعارنا.
Bàbá wa Musaiduddin àwọn ni wọ́n wọlé.
فمن اشتققنا الاسم حقا ومذهبا، فمن اشتققنا الاسم حقا ومذهبا.
Ẹ jòkó. Gbogbo àwa alumma na Muhammad
صلى الله عليه وسلم.
Bàbá wa, ẹ jẹ́ mọ́ sọ́rọ́ náà ìjọba mi lọ́rùn, bọ̀dá mi ti wà ń jòkó, my Lord the Honourable Grand Kadi, Kwara State Sharia Court of Appeal.
حفظه الله ورعاه.
Wọ́n ní nǹkan tí ó dùn máwọn nù ni pé kí gbogbo wa ní bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahman rahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
Allahumma salli.
اللهم صل.
Ala sayyidina Muhammadin.
على سيدنا محمد.
Wa ala alihi.
وعلى أهله.
Wa ashabihi.
وأصحابه.
Wa sallim.
وسلم.
Allahumma salli.
اللهم صل.
Ala sayyidina Muhammadin.
على سيدنا محمد.
Wa ala alihi.
وعلى أهله.
Wa ashabihi.
وأصحابه.
Wa sallim.
وسلم.
Allahumma salli.
اللهم صل.
Ala sayyidina Muhammadin.
على سيدنا محمد.
Wa ala alihi.
وعلى أهله.
Wa ashabihi.
وأصحابه.
Wa sallim.
وسلم.
Ẹ jẹ́ kí a fi àmì ká fi ran àdúrà náà lọ́wọ́ dáadáa.
آمين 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 يا الله.
Ní ìjókòó wa ní ọ̀sán márọ̀lẹ́ yìí, Milord Honourable Justice Abdulrahim Ahmed.
أدام الله حياته.
Kẹ́ ìjókòó ní ó dùn mọ́ mi nú, kẹ́ ìjókòó ní ó dùn mọ́ mi nú. Ẹ ti gbìyànjú, ẹ ti bẹ lọ́hùn, ẹ ti delegate, ẹ ti assign. Bọ́lọ̀ bá ti ní orí náà ní orí bóò ní òwárí kọjá kọ́dà lọ́wọ́n jọ ọmọ dá lọ́nà ní pẹ̀lú.
آمين.
Ọlọ́mọdé yóò gọ̀ sí rẹ̀. Ẹ ṣe wọn ẹ̀yàn ọmọ àlùbáríkà, ọ̀dọ́ yín náà ní ti bẹ̀rẹ̀, torí pé tí àwọn ọmọ Muhammad Kamaludin University bá wọ bí yìí lásán, ẹlòmíì ò ní ráyè jòkó mọ́.
الحمد لله.
Ẹ wo, èmi ni ẹ máa wò, àfi ká ṣàdúrà fàlàjì àgbà, torí pé gbogbo òjòkó tá ń jòkó láti jọta ti bẹ̀rẹ̀ sí ní ṣe jòkó náà ní ṣàdúrà fàlàjì àgbà. Ká jòkó ká máa ṣe gbogbo nǹkan tá ń ṣe yìí, bàbá ò fáǹsì ẹ̀. Ìlọrin mọ́sọ̀ yẹn o.
الله.
Kìí ṣe ìbò, bàbá ò fáǹsì ẹ̀, bàbá ò kà á kún. Àmọ́ àwọn ọ̀dádá tí wọ́n dá gbogbo ẹ̀ lé àwọn ní Alhaji wa Abdullahi onítòlótòló.
حفظه الله ورعاه.
Tí wọ́n ní ẹjẹ́ á máàkì pé Azumratul Adabiyyatul Kamaliyya tí bàbá pilẹ̀ lẹ́kọ̀ọ́ ní 1926, ó pọ́gọ́rùn ọdún lọ́dún yìí.
الحمد لله.
Mo rò pé gbọ́dọ̀ tóbi ni.
Allahu Akbar.
President wa, ẹ jòkó, ẹ jòkó. Àwa ń gbé káàkiri pé gbogbo orí tẹ́ tá à ń ṣe yìí, àwa ń dúpẹ́ káàkiri pé Ọlọ́run mọ̀ ṣe.
الحمد لله.
Ara Alhaji àgbà náà ló ti ṣe léyìí. Bàbá tó ṣe ní Nàìjíríà, bàbá tó ṣe ní West Africa, bàbá tó ṣe ní Africa, bàbá tó ṣe lágbàáyé, ìntọ́lọ́hun ní kẹlòmí ò ti ṣe ṣáájú ẹ̀ kó hàn bẹ́ẹ̀.
Allahu akbar.
Ó ṣe àwọn nǹkan míì, Ọlọ́run fi pilẹ̀ dáadáa náà tí kálukú náà wà mọ́lé nǹkan tí wọ́n ṣe. Káwá jòkó kó láti wáyé pé ìdúró mi níbí nírọ̀lẹ́ yìí, Alhaji àgbà láti ṣàdúrà fún, ó ti tó, ó ti ká. Àmọ́ kíní kan ni mo ṣe làákàyè sí. Ẹ mọ ogun tá à ń gbé wá sí lọ o, ilé àwọn ọmọ kéwù bàbá là ń gbé wá sí lọ.
Akbar.
Ilé wa ń gbogbo ẹ̀. Àṣé nǹkan táwọn tí à ń wí nílé sáyé lónìí, tí gbogbo àwọn bàbá wa Ahmad Sáyí tí wọ́n ń wí, òun ni pé bàbá wa Sáyí ọmọ kéwù Alhaji àgbà ni wọ́n.
Rahimahullah.
Ẹnìkan ò sì ní fọmọ sílé kéwù kan àfi kójú òun ló kọ́kọ́ jọ ọmọ kéwù mẹ́.
Akbar.
Bí tẹ́yìn ò bá nífẹ̀ẹ́ sí òní nípa ọmọ rẹ̀ ọlọ́ọ̀kéwù mẹ́. Ọlọ́run dákun bá wa kí Alhaji àgbà.
Àmín.
Àwọn tí wọ́n bí wọn, àwọn táwọn náà bí, àwọn tí wọ́n tọ́ wọn, àwọn táwọn náà tọ́, àwọn tí wọ́n kún wọn, àwọn táwọn náà kún, àwọn tó gbà fún wọn, àwọn táwọn náà gbà fún, àwọn tí wọ́n tẹ̀lé wọn, àwọn táwọn náà tẹ̀lé, àtọmọkéwú àtitọ́ àtitọ́, Ọlọ́run mọ́sà kẹ́ gbogbo wa.
Àmín.
Ọlọ́run mọ́sà kẹ́ gbogbo wa. Ṣé mo ti ṣàdúrà yìí, mo ti ṣe, mo ṣe nígbè tán ni, kò sí ẹni tí ò wọnú àdúrà náà. Ní tí wọ́n ń ṣe mí lè mọ̀ ní pé bọ́lá bí wọ́n bá ní wò fẹ́ràn Alhaji àgbà, Alhaji àgbà sì ń fẹ́ràn rẹ̀. Ìwọ́n sáà ti dúró lójú ojú ọ̀nà tọ́lọ́run ní kéyìn dúró lé, dúró lórí súnà tànà Muhammad.
Allahu alayhi wa sallam.
Bàbá ó sì máa kún ọ, wọ́n sì máa fẹ́ ọ.
وذاك كمال الدين أفضل قائد عميد صبور كان في العلم ديدبا.
Bàbá tí wọ́n dúró déédéé, wọ́n tí wọ́n dúró tọ́lọ́run ọba wọn déédéé.
أحاطت بالأعداء من كل فرقة.
Èyí wọn náà nídìí.
وربي نجاه ثم لم يكن خائبا.
Ẹ dákun, bisimilayi kúlú wàllá, látòrí Alhaji àgbà mo ti gbé wọn, àwọn tó ṣáájú wọn, àtàwọn tó ń bá wọn lò, àtàwọn táwọn lò lẹ́yìn wọn, àtàwọn táwọn lò lẹ́yìn wọn, Ọlọ́run dákun kẹ́ gbogbo wa. Bisimilayi kúlú wàllá.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ọlọ́run ọba, ọba àlekè ọlá, ó ṣàṣàyàn àwọn ọ̀ràn méjì kan. Àwọn ọ̀ràn méjì yìí, ìṣẹ̀mí ayé méjì ni wọ́n lò. Ọlọ́run ọba sì ṣàṣàyàn wọn bí wọ́n ṣe rí nu. Ọlọ́run sì yànnà náà, ó sọ nínú Al-Qur'an. Anzum láti àdàbí yàtọ̀ kàmàlíyà ta torí ẹ̀jòkó lé ní tán bá ní kí ni Zumura bí lónìí tó ga jù, Zumura ló bí nǹkan kan mí kọ́ tí Zumura bí tó ga jù lónìí. Mọ́lọ́dọ̀ yín nígbà wọlé ìfẹ́ gbàgbé ni, òun ni Muhammad Kamaluddin
University. Allahu Akbar.
An accredited university by the National Universities Commission. Ẹ gbé Ọlọ́run ọba tóbi.
Allahu akbar.
Ẹni tí ó bá mọ nǹkan tí mo wí kò ní lè gbọ́ Ọlọ́run ọba tóbi dáadáa.
Allahu akbar.
Torí wípé Muhammad Kamaluddin University is not an affiliate of any other university. Muhammad Kamaluddin dádúró ni, tó ní vice chancellor. Muhammad Kamaluddin is not a college. It wanted to start as a college. Ọlọ́run wá ní Kamaluddin, Ọlọ́run má bàa mi fi tí mo wíwùn. Ọlọ́run pé bàbá pé ó ní fi college bẹ̀rẹ̀, kó lè bá yé ni mo fi wí tí mo wíwùn wípé university ló fi bẹ̀rẹ̀.
Allahu Akbar.
Àwọn bẹ̀rẹ̀ pẹ̀lú 15 programs. 15 programs tá a ti wà tá a wà yìí, 13 out of the 15 programs are fully accredited by the National Universities Commission. Ẹ gbé Ọlọ́run ọba tóbi dáadáa.
Allahu akbar. Allahu akbar.
Ẹ gbé Ọlọ́run ọba tóbi dáadáa.
Allahu akbar.
Àwọn ọmọ mọ́kà máa di wàhálà wọn tẹ̀lé wa, wọn ní àní tiléèwé ẹ sara yín, ẹ̀ǹdẹ́. Ẹ̀yin tẹ́ bá wà ń bí, ẹ̀ǹdẹ́. Bí wọ́n ṣe wà lẹ́yìn mi ń bí, bẹ́ẹ̀ náà ni wọ́n wà lẹ́yìn tí wọ́n ẹ̀yin obìnrin, ẹ̀yin náà dìde.
Akọ̀mí o. Tọ́.
Ẹ̀ǹdẹ́, ẹgbọ́n náà wà tóbi fún wọn dáadáa.
Allahu akbar.
Ẹ jòkó. Bàbá là ń ṣe 100 years, 100 years centenary bàbá là ń ṣe lónìí.
Ọmọ tí Zumura bí òun nù. Tẹ́ ẹ bá ń béèrè pé wọ́n sọ pé wọ́n pé 100 years, wọ́n pé 100 years, kí ni achievement?
Nínú ẹni.
Ẹ ṣeun. Mo láwọn ará méjì, Ọlọ́run dá wọn ní méjì, ìsẹ̀mí méjì ni wọ́n lò. Ọlọ́run ń sọ̀kan nínú Suratul Qasas, ó ní a'udhu billahi minash shaitanir rajim, ní ó já o. Ó ní wa atba'nahum fi hadhihi dunya la'na, wa atba'nahum fi hadhihi dunya la'na. Àwọn eléyìí, àwọn kan ní àwọn ẹ̀ṣà àyàn tó jẹ́ pé wọ́n ṣe aburú.
Subhanallah wala.
Nínú nǹkan tí azumata rabiya bí ìkan ló tún wọlé yìí.
وذاك كمال الدين أفضل قائدين عميد صبور كان في العلم ديدبا أحاطت بالأعداء من كل فرقة وربي نجاه ثم لم يكن خائبا فأنقذه المولى العلي من العذاب.
Ó ṣe wọn Báyìí ètò wíwùn náà dá.
له الأمن من خوف فأصبح غالبا.
Ṣé ń gbọ́? Ń sọ pé náà Al-Qur'an, wa atba'nahum fi hadhihi dunya la'na, wọ́n ṣe aburú, wọ́n ṣe orí ibú náà débi pé ó láàmì laka, wọ́n dògbòǹgbò aburú. Ìṣẹ̀mí wọn, Ọlọ́run fi hàn yé pé aláburú ni wọ́n. Aburú náà wọ́n ṣe, wọ́n tún wá kú tán, aburú náà tó wá tán lẹ́yìn wọn. Tán bá wá ń dákọ̀ wọn, àwọn yóò sì máa làánà, àwọn yóò máa ṣẹ́bi ilé wọn, wọ́n máa ṣépele wọn. Àpèjúwe irú wọn lẹ́yìn tí ò ní díá dààmú òun ní Fìràwùn.
لعنة الله عليه.
Àwọn kan wá ń bẹ méjì, mo pè wọ́n. Fìràwùn náà ti kú nìsín, àá sì tún gbọ́ròyìn aburú Fìràwùn náà, àá sì ṣẹ́bi ilé. Àwọn kan wá ń bẹ nígbà tọ́lọ́hun sọ̀rọ̀ tiwọn, ó ní watarakna alayhi minal akhirin. Àwọn eléyìí wọn náà ṣe dáadáa láyé. Gbogbo àwọn ànábì Ọlọ́run ọba, Ọlọ́run wá sọ fún àkèé ṣe kí ni fìtínà ọkùnrin padà ò ní yàwèrè.
آمين.
Ọlọ́run wọlé apá àwọn èèyàn sami fún dáadáa yìí, àwọn náà ò ní yàwèrè.
آمين.
Watarakna alayhi minal akhirin, watarakna alayhi fil akhirin, fil akhirin. Àwọn eléyìí, Ọlọ́run fi ilẹ̀ fún wọn, àwọn náà ṣe dáadáa láyé. Àwọn yàtọ̀ sáwọn tán sábú láyé, wọ́n ṣe dáadáa láyé. Gbogbo àwọn tọ́lọ́run sì fẹ́lẹ́ ìròyìn àwọn ànábì rẹ̀ ni. Kódà ńgbà tó fẹ́ sọ̀rọ̀ Musa àti Haruna, ó ní watarakna alayhi ma fil akhirin. Ọlọ́run bá ń sọ pé wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa láyé, a sì fi ìròyìn wọn ká máa sọ̀rọ̀ wọn, a fi ilẹ̀ fáyé. Nígbà táyé bá ń jáyé, la máa sọ̀rọ̀ Ibrahim, la máa sọ̀rọ̀ Muhammad, la máa sọ̀rọ̀ Isa, la máa sọ̀rọ̀ Musa, la máa sọ̀rọ̀ Harun. Nínú àwọn eléyìí, Ọlọ́run fi bàbá wa Alájà àgbà náà sínú wọn, èyí pé bàbá lànà Ọlọ́run.
الله.
Nínú àwọn oníṣẹ̀mí méjì tó jẹ́ pé tí wọ́n ṣe é lẹ̀, Ọlọ́run ní títí ní títí, nígbà tá a bá fẹ́, nígbà tá a bá yọ̀ǹda. Ọ̀rọ̀ Alájà àgbà náà nù. Nígbà tá a bá fẹ́, nígbà tá a bá yọ̀ǹda, ó ṣeé ṣe fọlọ́run bó ti wà yìí náà, ó máa lọ títí gbogbo bàtà yóò bá máa jáyé. Ọlọ́run ṣàṣe bẹ́ẹ̀.
آمين.
Dáadáa Alájà àgbà ó gbajúmọ̀ nígbà ayé bàbá, ó wá fẹ́ gbajúmọ̀ ju ẹ̀yìn wọn, fẹ́ gbajúmọ̀ ju ojú ayé wọn lọ. Ayé wa dààmú nípa Alájà àgbà torí pé nǹkan méjì tó lágbára ó pàdé lára Alájà àgbà.
أكبر.
Nǹkan méjì tó pàdé lára Alájà àgbà ni ìjẹni Ọlọ́run, al-ilmu wal-wilaya, ìmọ̀ àti ìjẹni Ọlọ́run. Ìmọ̀ Alájà àgbà dààmú àwọn èèyàn débi pé tẹ́lómi bá ròyìn Alájà àgbà, yóò sì fẹ́ gbàgbé Ọlọ́run Alájà àgbà. Bẹ́ẹ̀ lómi bá wá ń fi ìjẹni Ọlọ́run ròyìn Alájà àgbà, yóò sì fẹ́ gbàgbé wípé Alájà àgbà nímọ̀, yóò ti kàfà Alájà àgbà pé àfa àwọn ẹni Ọlọ́run làwọn.
وذاك كمال الدين أفضل قائد.
Bọ́bá wa jẹ́ pé mo láwọn ànábì Ọlọ́run, nǹkan tí wọ́n ṣe tọ́lọ́run tí Kùránì ròyìn pa wọn láàfin nígbàgbé wọn, kí láàfin nígbàgbé Alájà àgbà?
عميد صبور كان في العلم ديدبا.
Dákò torí Ọlọ́run, mo ti béèrè ìjòkó yìí, ìjòkó tó láago ni. Sórí tọ́lọ́ máa fẹ́ challenge yẹn, yóò fi ọ́ síbi kan ní its responsibility and you must live up to it. As a registrar of a reputable university, o gbọ́dọ̀ respect gbogbo nǹkan bá lálẹ́. Ṣe sùúrù pẹ̀lú Ọlọ́run, jẹ́ kí n kí mẹ́gbà sí ìjọ ní message. Ìta àtòrí ẹ̀jòkó lára nǹkan tọ́lọ̀ ń dá Alájà àgbà táyé òfin ní gbàgbé Alájà àgbà láéláé, òun ni pé wọ́n àsásà Az-Zumratul Arabiyyatul Kamaliyya táàfà àwọn fi lé wọn lọ́wọ́. Ẹgbẹ́ mo ti wí, táàfà àwọn fi lé wọn lọ́wọ́, wọ́n wá dálẹ̀ ní 1926. Ìlọrin Frontliners 2022, Abubakar Imam. Bàbá dá Az-Zumratul Arabiyya lẹ̀ ní 1926, Muhammad Kamaluddin University, Mukef, 2012. Bàbá dá Az-Zumratul Arabiyyatul Kamaliyya lẹ̀ ní 1926. Bá mú nígbà tó wọ́n ń ṣe 35th year of Ansar Islam Society of Nigeria ní 1979, bàbá wa jòkó síwájú. Bàbá wa, bàbá lè lánìí, ẹ máa bá ń wò. Bàbá wa Yusufu Ajanasi ní, bàbá wa Màálìmù Nuhu ní tilẹ̀ alágbàjì, àbí bẹ́ẹ̀ kọ́? Bàbá wa Pọ̀ Kájì ní, bàbá wa ní alọ́ mọ́tà ní, bàbá wa bàbá ní àṣà àgbáyé sínú wọn. Àwọn ni wọ́n bẹ wájú fọ́tò tí mo gbé dání, kó gbé kayé orí bẹ́ẹ̀. 1979, bàbá wa ní àwọn ọmọ kéwù mi ní Alhaji Àgbà, teaching them like he taught them more than 50 years ago. These students were in the first batch of the school, 1979. Eléyìí wà ní secretariat Ansarul Islam. Ẹni bó ti rí, bàbá wa ní mo ti kó ti àwọn references tó jẹ́ pé ó súnmọ́ súnmọ́ èyí tálájà àgbà gan sọ fún rẹ̀ ni pé ilé kéwù wa 1926 ládàálẹ̀ ó ṣeun.
Allahu akbar.
Bàbá Alhaji Àgbà azumata làbí yàtà ń wí adálẹ̀ lọ́dún yìí tó wà tó jẹ́ pé ó lórí pa bó ṣe wá lórí pa òun torí pé ṣe bàbá pọ̀. Ọlọ́run fún bàbá yìí multiples. Àáfà wo lọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fún? Òun nìkan Tọ́lọ́run tọwọ́ ara rẹ̀ dálé kéwú méjì ilẹ̀ tí kan ò sì dí kan lọ́wọ́. Ó wá dàrú máwọn èèyàn lójú ni wọ́n fi sọ pé mad. Contribution of Asuma Arabiya sí gbogbo ayé, sí gbogbo ilé kéwú ayé, gbogbo ilé kéwú ayé. Nígbà tí bàbá kó àwọn ọmọ kéwú tán, kò tí ì sí ẹgbọ́ yìí. Mo lè gbàgbé ẹ bá ń dààmú ẹ pé bàbá ò kọtíra, ò kọtíra, ò kò yí ọ ni lọ́dún táwọn ìta ni ó kàtíra. Bàbá ń kọ àwọn tí ó kàtíra lọ́wọ́ ni. Bàbá ń kọ àwọn tí ó kàtíra nígbà náà. Bàbá wọn ń kọ àwọn tí ó kà lọ́wọ́ nítorí pé bàbá ha ha Alájà àgbà, bisimilahi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá alájà àgbà, tó bá ronú bẹ́ẹ̀, àwọn ọmọ wọn tí wọ́n kọ́ ń kéwú, bàbá wa rí i pé mo ti kọ́ wọn kéwú, wọn ti dáńtọ́, wọn wá irun táwọn Muhammad ṣe. Ànábì máa ń ra àwọn ẹni sí pé ó yá, ìwọ wá lọ bí, ìwọ wá lọ bí. Bàbá náà wá rán àwọn ọmọ kéwú wọn jáde pé ẹ lọ tan ìmọ́lẹ̀ Islam, ẹ lọ tan ìmọ́lẹ̀ kéwú Islam, ẹ lọ tan ìmọ́lẹ̀ rẹ̀ káàkiri ayé. Bàbá wa lè lárúkọ jáde. Bàbá tó gbọ́ ọ̀nà Kánú, tó gbọ́ ọ̀nà Gánà lọ, tó wà lọ darí sílẹ̀ sà ayé. Bàbá wa fà ńlá táwọn lọ darí sọ́fà ká tó wá sọ bàbá wa, torí bí àwọn èèyàn rò pé bàbá kọ́ kàjí ló kọ́ jáde ní àwọn kọ́. Bàbá lè lá jáde sí wọn, bàbá ló mọ́ta jáde sí wọn, àwọn wá jáde lọ sọ́wọ́ ara àwọn dáadáa. Bàbá wa àgbà yára wọn ń bẹ lóńdó, sóńdó náà ní níjó ni wọn wá débẹ̀. Ìmáàmù àgbòdo wa sọ pé gbogbo mọ́sálásí ń bẹ lóńdó yìí, kò sí ilé mọ́sálásí kan bẹ̀ tẹ́nìkan kírun tí èsì padà bí àwọn gbogbo wọn.
La ilaha illallah.
Òǹdó nù. Àwọn ọmọ kéwú àwọn bàbá, gbogbo àwọn ilé kéwú tí wọ́n lórí pa tí wọ́n fẹ́ jọ nígbà tí bàbá dá ilé kéwú wọn lẹ̀ tí wọ́n ṣe dáadáa yìí tó ti lórí pa tán, tó jẹ́ pé àwọn là kọ́kọ́. Bàbá ló wí fúnra wọn, ó wà nù wéhùn. Bàbá ló wí fúnra pé wọ́n jòkó lórí bẹ́ǹchì. Bàbá wa kọjú sí wọn gẹ́gẹ́ bí wípé wọ́n ṣe bẹ́ẹ̀. Níbi 1935 yìí náà, wọ́n sọ wípé ilé kéwú àwọn ó ní structure, ilé kéwú àwọn ní structure. Wọ́n wá ní kí bàbá wa gbà tó ń sọ àwọn olókọ bàbá afálá, wọ́n dìde, wọ́n wá ní àwọn ní àmídù ilé kéwú. Ó wà ní ìwé. Bàbá ti fèsì kalẹ̀ fúnra wọn táwọn sì ń ṣe nítorí tọ́lọ́hun, tí bàbá ò ṣe nǹkan kan torí kẹ́nìkan ó lè bá kí wọn. Bàbá wa alájà ìbáṣọ àtàdàbíyà, àwọn kọ̀ọ̀kan nù wọn ni wọ́n lọ kún àwọn ilé kéwú tó dáa tó fi dálẹ̀. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ilé kéwú àlùbáríkà ni Markazi Lágége, bàbá wa Sheikh Adam, wọ́n lọ́dọ̀ bàbá wa àgbà lọ́wọ́ bí báwọn fẹ́ ká wá kún àwọn lọ́wọ́ lórí bàbá ní níta mi gbélé mi lọ́wọ́, èmi náà ń ṣe lọ́wọ́, àmọ́ mo léèyàn tó dàbí mi tẹ́ lọ́jọ́ ṣe wọ́n fún ní bàbá fanla, bàbá wa Léèlá, bàbá Abdulrahman Salahuddin, bàbá Léèlá.
Rahimahullah.
Bàbá Léèlá wà lọ́dọ̀ alájà àgbà. Alájà àgbà wa ní tí ń bẹ lọ́wọ́ Ìsìlámù yẹn nìkan ò lè dá sí, àkùnrin wa náà ni ó fi dòun, mo yọ̀ǹda máa lọ ní bàbá wa bàbá Léèlá ni wọ́n lọ pilẹ̀ Markaz Lágége pẹ̀lú bàbá wa Abdulrahman Salahuddin. Eléyìí Sheikh Habibullahi Adam Abdallah Al-Ilory, 2013, public lecture at the demise of bàbá Akọ́kàgì, reference.
Allahu akbar.
Bàbá alájà àgbà, bẹ́ẹ̀ bá fẹ́ béèrè wípé kí ló dé wọ́n bẹ̀rẹ̀ lẹ́kẹ́ ní 1926, kí ni nǹkan tó bí òun wá ló di pé òun ní wọn ẹwọ ẹlọ́wọ́ lẹ́gbẹ́lẹ́gbẹ́ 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 sí lónìí. Àwọn ọmọ kéwu Zumra náà ni wọ́n wà ń bẹ̀. Ẹ wá wòye fòróró tó ti jáde lára Az-Zumratul Arabiyya ti Kamaliyya. Ó pọ̀ tá a fi lè máa rántí wípé kí ni achievement, kí ní contribution to education in Nigeria, kí ni contribution to Islam in West Africa, kí ni contribution yìí. Bẹ́ẹ̀ bá wo, ó pọ̀ bẹ́ẹ̀ bí pé ó jáde lára Alájí àgbà. Alájí àgbà ló ṣe pé bàbá wa engineer, bàbá Alájí àgbà tọ́lọ́run ṣe dáadáa lọ́wọ́ wọn. Ọlọ́run fún ànábì platform, platform tọ́lọ́run fún ànábì ní al-Islam. Bàbá ó rí pé iṣẹ́ ò ṣeé ṣe àbíkẹ́yìn ní platform. Platform wo ní fi ṣiṣẹ́ tèmi? Bàbá wa àsásà Jama'at Ansar Islam. Bàbá náà dá Ansar Islam ilẹ̀ as platform. Platform tí bàbá dálẹ̀ yìí kìí ṣe kankan láti spread the Islam ni. Platform tí bàbá dálẹ̀ yìí láti tan Islam ká àti láti kọ́ ọmọ nkéwú ni bàbá torí ẹ̀ dálẹ̀. Ẹ wá ní bàbá wa Alájí àgbà, wọ́n wá ní tẹ́ńpá nílàkà yìí tèmi, in my own perspective and for the purpose of today's lecture. Kí ni sọ̀npa Alájí àgbà? Ẹ tọ́lọ̀ bá ń dún èrè fọ̀rọ̀ lọ àbẹ tọ́lọ̀ ń dùn mọ́. Ah, méjèèjì yìí fọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ ń dùn àbọ̀rọ̀ ń dùn mọ́, ẹ mọ́ fọ̀rọ̀ ń dùn mímí ni o, torí pé Ọlọ́run jẹ́ ni ilé ó bí mi, ó ti kọjá fẹ́ àti bí o. Ah, Ọlọ́run dákun, kó bá jẹ́ èyí padà wáyé sẹ́wọ́n báyìí tó rà níbi òsọ fún wa pé yóò padà wáyé, èyí ò ní padà wáyé, àmọ́ bẹ́ẹ̀ yóò bá padà wá, Alájí àgbà náà ló tún jó bí mi.
Àmì àtàwọn Àwọn ọjọ́ mọ̀kẹ́ wà lájá àgbà.
Ẹ̀sùn wá sábì dáadáa.
Insha Allah.
Ẹ̀yin àlùmọ̀ náà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ yóò bá ànábì dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa Elmudir.
Adama Allahu hayatahu.
Àdúrà nígbà wọn ní wọlé wọn máa wà dáadáa.
Àmín.
Wọ́n bá sọ pé kí achievement Zumra, ìkan ló tún wọlé o.
Alhamdulillah. Al-Mudir.
Tí gbogbo wọn jẹ́ pé òpó, la ilaha, òpó kan ni wọ́n tó tóbi tó tó múlérò nínú ayé. Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ tí yóò bàbá náà lẹ, Ọlọ́run àmọ̀dúpẹ́.
Alhamdulillah.
Ẹ yóò rí bẹ́ẹ̀. Gbogbo ayé yẹn já padà sípìlẹ̀ wa.
Naam.
Kí ló dé tí bàbá fi ṣẹ́kù? Ṣé kí ni bàbá ṣẹ́kù tá a rí? Òun ni mo sọ. Kí wá ló dé tí wọ́n fi ṣẹ́kù? Kí ló fà á tó fi ṣẹ́kù? Nínú àwọn tí bàbá kọ lẹ́tà sí láyé, èmi náà lọ́pọ̀ tí wọ́n kọ lẹ́tà sí mi náà nígbà tí mo wà ní Bàdéwà College ní Zaria. Bàbá sì rí láti lọ ní wá kí ní Bàdéwà College ní Zaria. Mọ̀dọ̀ba Zaria níjọ́ náà lè yóò mọ̀ dúpẹ́ kó ń jọ máa fà ní 1990 ká fún mi 1000, 1990 1000. Bàbá rẹ̀ tó ní odidi street kan ló kọ́ ní Club Street ní Zaria, odidi street kan ọ̀tún àtòsí lónìí. Bàbá yìí lọ́mọ yín ni wọ́n lè ní mo bí bàbá tó yáyì. Bàbá wa gbà Mufti Thalith ní Imarat Ìlọrin.
Rahimahullah.
Àwọn ni wọ́n sọ eléyìí tí tẹ̀yìn náà bá fẹ́ ṣẹ́kù bí Alájí àgbà, ẹ tẹ̀lé àsọ́lẹ̀ bàbá fún bàbá wa Sọfíùláì. Bàbá wa ń sọ fún wa wípé tí bàbá bá kọ lẹ́tà sí mi, gbogbo tó lè kọ́ sáwọn tán bá fẹ́ parí wa ni alayka bis-sidqi wal amana. Ẹ gbọ́dọ̀ tóbi dáadáa.
Allahu akbar.
Wọ́n ní bàbá wa sọ pé alayka bis-sidqi wal amana. Eléyìí náà nínú ìran ìròyìn bàbá, nínú ìran ìròyìn bàbá, ẹjẹ́ mi náà mú yín as-sidqi as-sidqu wal amana. Wọ́n bá ní alayka bis-sidqi wal amana. Gbogbo bàbá náà kọ́ bẹ́ẹ̀ sọ pé ó dọwọ́ rẹ o, òdodo dọwọ́ rẹ o. Bàbá alájà àgbà, huwa fil amanati kan nujumi ta'alluqa.
وفي الأمانة كالنجوم تألقا.
Bàbá alájà àgbà, huwa fil amanati kan nujumi ta'alluqa. Bàbá dàbí wípé nígbà tí ìràwọ̀ bá jáde lálẹ́, tí nígbà gbogbo alẹ́ bá dúdú birimu birimu, tí ìràwọ̀ wá jáde, tí wọ́n tan ìmọ́lẹ̀ gbòò, tó jẹ́ pé kò síbi téèyàn ò ní rí, téèyàn ò ní máa rí pọ́tà bẹ́ẹ̀. Bàbá wa alájà àgbà nínú àmánà.
وفي الأمانة كالنجوم تألقا وبها أضاء الكون في أركانه.
Kí n gbé bá ń wí dáadáa ó di.
وفي الأمانة كالنجوم تألقا وبها أضاء الكون في أركانه.
Bàbí àárọ̀ àríkà ọ̀nà fi àríkánì. Eléyìí náà ní gbogbo ayé fi màlájà àgbà. Àmánà, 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 gbogbo ayé mọ̀, gbogbo sẹ́ni tó mọ̀ pé àfáà wa èso kùrọ̀. Wọ́n mọ̀ pé àfáà wa èso kùrọ̀. Wọ́n mọ̀ pé àfáà wa tó bá fẹ́ sọ nǹkan tó fẹ́ nǹkan ló bàjẹ́ sáà fi sọ́kà mọ́lù.
وبها أضاء الكون في أركان.
Bàbá ní àmánà náà níbi bàbá pé gbogbo tí ń jẹ́ àmánà. Bàbá lámánà pẹ̀lú Ọlọ́run, bàbá lámánà pẹ̀lú èèyàn, bàbá lámánà pẹ̀lú ẹranko.
وبها أضاء الكون في أركان.
Bàbá lámánà pẹ̀lú tí mí, wọ́n lámánà pẹ̀lú tí omi.
ما خان يوما.
Máa ká nà yọmọ bàbá ìdákun sọ̀rọ̀ jẹ́ sùúrù, àbá ìdákun ṣe tèmi pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá ìdákun, bàbá yìí sọ pé pọ̀ntọ́ Ọlọ́run ti jẹ́ lórí nǹkan kan. He does not overlook anything, neither did he compromise. Bàbá ò ní compromise ẹgbẹ́ tọ́lọ́ ẹ. Bàbá ìbínú, bàbá ìbínú rárá. Ẹ àwa ni ẹ wá bí ẹ bá bàbá ìbínú, ẹ bí mọ̀dá bàbá ìbínú, bàbá wo ni ìbínú? Bàbá bínú dáadáa, bàbá ọmọ bínú, bàbá bá bá bàbá bínú tẹ́wọ́n bínú ni. Bàbá ò ní bínú torí wọn ní bínú torí owó, wọn ní bínú torí ọjẹ, wọn bínú torí Ọlọ́run. A lọ Ṣàgámù, a lọ Ìṣàgámù 2001. Bàbá àdínì Yusuf Munirudin, òun ló fẹ́ fi mọ́sálásí lọ́lẹ̀. Àwa débẹ̀, wọ́n mọ̀ fi mọ́sálásí lọ́lẹ̀, wọ́n á gbé yọ̀ wá fún bàbá. Iyọ̀, wọ́n wá gbé yọ̀ wá fún bàbá pé kó fi yọ̀ wọ́n lẹ̀. Ojú bàbá sì change lẹ́ẹ̀kan náà. Haji Munirudin, ẹjẹ́ ni tá a fẹ́ràn púpọ̀, ẹ má tún jẹ́ ìròyìn òṣòro sọ́wọ́ yín mọ́ láíláí. Wọ́n máa fi yọ̀ ṣe bẹ̀ ní, wọ́n máa fi yọ̀. Bàbá ní cement ní ti ìdẹ́njìnà àjọyọ̀, bàbá ní cement, wọ́n wá ní bricks, èmi wá ní blọ́ọ̀kù. Àṣẹ bricks gan làwọn engineer ń pè engineer jíde. Bàbá wá ní cement, bricks, wọ́n tún wá ní àtọ́ mi. Wọ́n ní èwo tó ní? Wọ́n ní òun là á máa fi mọ́lé, à á máa fi yọ̀ ṣe bẹ̀ ní. Ọkùnrin táwọn yìí ó ti yẹ bọ̀dá mi Alhaji Munirudin pé ẹni Munirudin, bàbá àdínní Sọmọlú, ó fẹ́ wọlé. Bàbá sọ àmọ́nà tọ́lọ́hún, ìsọ àmọ́nà tọ́lọ́hún ló bí pé tí n bá fi àyà mi yìí káyọ̀ obìnrin mi mọ́ yàtọ̀ sáwọn tó sọ igi rẹ̀ fún mi, Ọlọ́run ò rọ̀jò fún wa, Ọlọ́run sì ń rọ̀.
ما خان يوما ربه في أمره.
Ìní àmánà pẹ̀lú Ọlọ́run. Gbogbo nǹkan yẹn,
إن أي وكذاك في ميزانه.
Nígbà tí òṣùwọ̀n rẹ̀ bọ́lọ́run ṣe fẹ́ kéèyàn ó ṣe gẹ́gẹ́ ní pàápàá bó ṣe wù Ọlọ́run kéèyàn ṣe, bẹ́ẹ̀ ni bàbá ó ṣe ṣe.
انظر.
Bàbá tó kọ́ mọ́sálásí lọ́wọ́, bàbá tó kọ́ mọ́sálásí lọ́wọ́, mọ́sálásí Ìlọrin, as the chairman, Finance and Planning Committee, 1974, Ìlọrin Front Niners, 2012, Imam Abubakar.
انظر تجد أن قد وفى.
Ṣe sùúrù, ṣe sùúrù. Bàbá alájà àgbà tá à ń sọ̀rọ̀ wọn yìí, tá a wà níwájú ilé wa, ilé sáyé tá à ń sọ̀rọ̀ wọn yìí, bàbá yìí ló jẹ́ pé àmọ́ náà níjọ́ tí wọ́n tú Kùránì sí Yorùbá, tí àwọn ọmọ kéwà alájà àgbà ńlẹ̀ lágbáwá tó ní àwọn ká tú Kùránì, àwọn afáwa ní òtù ẹ̀sọ́ Nàìjíríà kẹ́ẹ̀tì lọ́tù, Alhaji Dr. Abdulateef Adekilekun Centenary Lecture and South Africa Nigeria 2026.
أدام الله حياته.
Àwa la sọ pé ẹ ká lọ, àwọn àfáwa náà tú Kùránì. Bàbá wa ní ẹ pàdámà náà wà, ẹ pàdámà náà wà. Wọ́n wá jọ tú Kùránì, wọ́n tún wá tẹ̀lé. Bàbá wa ní òun ni kò sì máa jẹ́ bàbá ni ohun bàbá òun ni kò sì máa jẹ́ secretary committee, kò sì máa jẹ́ secretary committee náà. Níbo ni secretary ti máa tú Kùránì? Kí ẹ chairman náà ni máa jẹ́ ojú. Kí ló wí yàrá?
انظر تجد أن قد وفى بعهوده مع كل خلق.
Gbogbo ẹ̀yọ̀ bá jẹ́. Unzur tajid, unzur, ìwọ náà wọ́n sọ̀tún wò sẹ́yìn.
تجد أن قد وفى بعهوده.
Ta ló ń tọ̀hún? Bọ́dá mi ní máa wí bẹ́ẹ̀. Ọdún bẹ́ẹ̀ bá láàfáà dàbí alájà àgbà wo ní báyìí, ẹja lọ lọ́jọ́ 2 àjọ 3 nulẹ̀, ẹja lọ lọ́jọ́ 2 àbí 3 nílẹ̀. Bàbá wa débẹ̀, tí ò ní nǹkan mi ti ń forí balẹ̀ fún lẹ́yìn tọ́lọ́run tájú.
مع كل خلق وعندنا في شأنه.
Tí ò látọ́lá, alájàgbà ní tí àkàtẹ́ yẹn jòkó lé, alájàgbà ní yàrá kàtẹ́ yẹn wọ. Alájàgbà ní bàbá pé àmọ́ náà tọ́lọ́run, wọ́n pé lógóńgó, wọ́n wá pé tí wọ́n pé téyìn bí ẹ bá sàmọ́ náà ni àwọn alájàgbà Ahmed Sai, ẹ rò pé wọ́n tán sára alájàgbà bó ṣe tán síbẹ̀ wọn. Àwọn tí wọ́n mọ̀ yẹn sọ bàbá Ahmed Sai tó jẹ́ pé olówó ni wọ́n, gbajúmọ̀ ni wọ́n, ọ̀tọ̀nkùlú ni wọ́n. Wọ́n wá ní ìtí ń tẹ̀lé alájà àgbà, ẹnu wọn mo ti gbọ́ ilé ìníwàsí pé ìtí ń tẹ̀lé alájà àgbà bó wà kékeré ni nígbà tí ń wà níwàsí tójú mi ò ní àwọn èrò tí ń bẹ wájú mi tí wọn ò ní jẹ́ níbẹ̀ fún wa gbé mi sókè tí mo wà lájà àgbà.
لا إله إلا الله.
Bàbá Sáyí, mo fẹ́ sábì kí n sọ̀rọ̀ wọn, torí pé tí n bá wọnú ọ̀rọ̀ wọn, ó lè jẹ́ kí n digress, ó lè jẹ́ kí n derail, ó lè jẹ́ kí n lọ bòmí, torí wípé asúnmọ́ wa sì mọ̀ wọn. Wọ́n sọ ọ́nú lẹ́yìn, wọ́n sọ dílé wa.
الله أكبر.
Odidi ìwé ni bàbá Ahmed Sáyí gan wọ́n sọ ibi àwa kiri ọdún wálé, a kiri ọdún wálé yìí. Bàbá wa ni wọ́n máa jẹ, ẹ máa wọlé, ẹ máa jòkó, á tún wá jẹun, á tún wá gbowó. Bí ẹ bá ṣe tí wọ́n ṣe ni mi lord Wọ́n ní bùjọ́sí Abraham sáyé, wọ́n wá di pé wọ́n bá wálé kí wọ́n lọ lé, wọ́n máa gbé báàgì sí pálọ̀ alájà wá gbé lọ́wọ́ wá sí gbogbo pẹ̀lú pẹ̀lú. Wọ́n wá sọ bí alájà gbà dílé tiwọn náà. Isa sáyé ọlọ́mọṣà báńkẹ́.
آمين.
Tí bàbá fi jáde láyé, he had a special assignment ní ṣe fún alájà àgbà, a special assignment, torí pé irú assignment ṣe fún bàbá pé Yorùbá fọkàn tán yẹn, òyìn ní sọ pé mo ṣe wọlé fún un. Ilé yìí pa alájà àgbà nílé àwọn alájà àgbà náà gbà wọn nílé wọn. Èyí tó ga jù láyé ní tí wọ́n lè máa sọ pé bàbá sáyé dúpá jù sẹ́lẹ̀ fọlọ́run alájà àgbà. Àmọ́ èyí tó ga jù níjọ́ tá a lọ yọ lọ́fà sáwùsì lámì lọ́lẹ̀ lọ́yẹ̀ ẹ̀yẹ tí a rí ń jọ náà, bàbá gan ròyìn ẹ̀. Bàbá ajánásì àrówàsí Isa Agaka, wọ́n ròyìn rẹ̀ níwàsí tí ò ní báyìí ló mọ̀. Àpọ́nlé tá a rí ń bẹ̀ ó dùn mí tá alájọ àbí òsì bí alájọ àbí paná mọ́tò ni wọ́n ti mọ́tò àti Christian àti Muslim alike, wọ́n kálukú wọ́n wá fẹ́ fa bàbá lásọ ya. Bàbá wa Musaidu dín àjọ lọ ni. Culvert kan bẹ níbi tá a ti lọ sí wá sí ìrọ̀lẹ́ báyìí. Culvert ń tí bàbá Musaidu tọ̀ bọ̀dá mi níbẹ̀ ni ẹ ti rántí báyìí. Culvert ń àwọn alájà àgbà ni wọ́n bá kó síbẹ̀. Àwọn alájà tí wọ́n sọ pé bàbá sáyé wọn tẹ́ sára bàbá wọn ìmọ̀ bóyá gbọ́ yìí. Culvert yìí wọ́n ti bàbá, wọ́n ti bàbá títí títí àwọn wá dúró tí bàbá sáyé fi jábọ́ sínú culvert náà. Ekun wọn wá bó. Ní tó wá sọ́kàn mi ni pé ní tí bàbá yìí ń wí fún wa ni pé ikú tí ó bá pa Kàmọ́rù kó pa mí. Kí ni wọ́n fẹ́ máa sọ bàbá wa mọ̀ sáyé?
وإذا مشى تمشي
Àmọ́ àfa yìí, unzur tajid.
انظر تجد أن قد وفى بعهوده.
Ẹ̀yin náà bá wò ó, ẹ̀rí pé bàbá pé àmánà, bàbá pé àmánà títí wọ́n pé pẹ̀lú àfa wọn.
مع كل خلق وعندنا في شأنه.
Bàbá wa sọ fún yòó láì sọ fún wa pé alájà àgbà, alájà àgbà, wọ́n bá kọ lẹ́tà sáwọn pé àléìkà bisidqi wal àmánà. Àmánà yìí ni bàbá fi káwọn ọ̀tọ̀ kùlù ń fa, ni wọ́n fi kólówó ń fa. Èèyàn ní kó lọ́dọ̀ alájà àgbà, bàbá ó jẹ́ ìyá yíká yíká là ń pè é. Ẹ̀jẹ̀ náà ti bọ̀dá mi, ìyá kan ń pè ní ìyá yíká yíká, bóyá torí ẹ̀rọ jẹ wà ń bẹ̀ bọ́ bá lọ, àwa la sọ ní ìyá yíká yíká. Tí bàbá bá ti ní ta ní bẹ́ẹ̀ bá lọ, ìyá yíká yíká ń lóde. Ìyá yíká yíká wa mọ́ ọmọ rẹ̀ wá, ipò ọkọ rẹ̀ lówó, kò sì fún lówó kó fi ṣe bísínẹ́sì. Ọlọ́run lè ní mo wà pẹ̀lú bàbá ńjọ́ náà. Bàbá wa ní à ẹ gbàgbé ni, ẹ̀yin gẹ́gẹ́ ní ẹ ṣàdúrà fọmọ yín. Àdúrà tí ìyá bá ṣe fọmọ sòsé tààrà ní lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ìta bàbá ń ṣe, àlékún ni ó máa ṣe. Àmọ́ torí pẹ́pẹ́ ẹ wákàwá náà sábẹ́ ẹ̀yà wa náà ṣe kún, bàbá wa ṣàdúrà fún ó wá lọ torí orí tọ́lọ́run, oríire tọ́lọ́run fẹ́ kí n ṣe. Ńjọ́ tọ́lọ́run gbàdúrà tó kówó fún un, wọ́n wá fi sáàkì di owó wá dọ̀ Aláàjì àgbà. Wọ́n wá kówó dé, wọ́n fà kò díwó dé, wọ́n wá kówó dé, wọ́n wá yọ owó ń bẹ̀ wípé ẹ ṣeun àdúrà tẹ́ ẹ ṣe fún wa gbà, eléyìí ti yín nù. Ojú bàbá sì yí padà lẹ́ẹ̀kan náà. Ah, níta fẹ́ fowó sínú àwọn pẹ́lẹ́ fẹ́ sòwò ni, bẹ́ẹ̀ sì máa pé káàkiri nánu, bẹ́ẹ̀ sì máa pé ókè jíwọ́ rẹ padà. Tó bá jẹ́ wọn ní òní lọ́bẹ̀ dé. Bàbá ní di owó rẹ padà, máa gbé lọ. Bó bá wá ṣe bísínẹ́sì tán, bó bá wá rẹ̀ ń bẹ̀, o lè wá mú wá fún wa lára èrè tó bá ní bẹ̀. Àmẹ́lẹ̀ yìí àní mú kọ́ bọ̀ ń bẹ̀. Bó bá wá wá bí ọ̀wá Ọlọ́run ní sí délé yìí, Ọlọ́run máa sọ pé qad aflaha al-mu'minun kò sàwùsù náà.
أعوذ بالله من الشيطان الرجيم.
Wájà.
بسم الله الرحمن الرحيم.
Bàbá lọ qad aflaha al-mu'minun. Níjọ́ gbọ́dọ̀ mọ́sẹ̀ nù, mo fún yàwó, mo fún yàwó.
Ọlọ́run ní sí lóhun nìkan.
Ọ̀yẹ̀wò.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ó ṣeun.
بسم الله الرحمن الرحيم.
Ó ṣe.
قد أفلح المؤمنون.
Àwọn tó jẹ́ ìrọ̀lọ́run sọ̀rọ̀ wọn.
الذين هم في صلاتهم خاشعون.
Ọba sọ pé wọn alájà bá ti wọ̀, bí ó ti wọ̀ ni. Máa sọ, máa sọ, máa sọ.
والذين هم عن اللغو معرضون.
معرضون.
والذين هم للزكاة فاعلون.
Ẹ bá wí, ẹ bá wí.
والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين. فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون.
Ọlọ́run aróyìn wọn. Ẹ wo àwọn
والذين هم لأماناتهم وعهدهم راعون.
Ó ṣeun. Ọlọ́run sọ pé wọ́n sọ mẹ́, Ọlọ́run sọ àwọn tí wọ́n pé tí wọ́n ní tọwọ́ bọ gba Ọlọ́run.
والذين هم لأماناتهم وعهدهم راعون.
Àwọn tọ́lọ́run sọ̀rọ̀ wọn, àwọn alájà Ọlọ́run náà sínú wọn. Bàbá alájà àgbà.
والذين هم لأماناتهم وعهدهم راعون.
NASFAT, wọ́n fẹ́ dá NASFAT lẹ̀. Kí ló kí ni tẹ̀ ń dààmú rẹ̀ náà? Ṣé ẹ mọ̀ pé ó yẹ kí n yànnà lélẹ́yìn náà kí n tó kú o? Ìwọ tó jòkó tó ń sọ pé ṣé 926 náà wọ́n dá lé kéwù wọn lẹ̀ ni kò yé ni o. Nítorí ó dàrú mbẹ̀ ni pé mo ní bàbá pilẹ̀ platform tó ti fẹ́ ṣiṣẹ́. Platform yìí is Ansarul Islam Society of Nigeria. Bàbá dá ilé yìí múlẹ̀ ní 1942. 1942 ni bàbá dá Ansarul Islam lẹ̀. Bàbá dá lẹ̀ nígbà tí wọ́n ti parí iṣẹ́ wọn yẹ́nyẹ́. Ẹ máa gbọ́ o.
Náà.
Kéwú tá a fa àwọn àmánà tá a fa àwọn gbélé wọn lọ́wọ́. Bàbá òjàmbá àmánà, bàbá òjàmbá àmánà lára fáwọn.
والذين هم
Gbogbo ntàlájà bàbá ṣe yẹn, bàbá ọmọ wa credit ẹ̀ sáfà wọn. Àfa mi, ẹ máa fa wa ni, ẹ máa fa wa ni, tẹ bá máa fa wa ni, àfa wa ni, àfa mi ni, àfa wa ni. Bàbá sọ àmọ́nà lára àfa wọn débi pé wọn ilé sọ̀rọ̀ àfa wọn.
La ilaha illallah.
Má bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àfa wọn bẹ̀rẹ̀ sí ní bàbá wa rẹ̀ sọ máa lè ní àwọn bàbá òní máa sọ àbọ̀ wá jòkó. Bó bá yá wọn lè dé ká wọlé lọ. Bàbá wọn èèwọ̀ bàtà wọnú yàrá àfa wọn.
Bàbá ò ní wọ bàtà wọnú yàrá àfa wọn, àfa wọn wá jáde láyé tán. Sáà ìbínú sáà mọ̀ tẹ̀lé ẹ yóò bá nẹ́bí fa.
والذين هم لأماناتهم وعهدهم راعون.
Àná ẹni ọjà ń gbọ́ lẹ́rìí.
نعم.
Lẹ́mi náà bá fẹ́ wọlé rẹ̀ torí pé bàbá ìwọ bàtà, èmi náà wà bọ̀. Ìyá tuntun wá ní wọ bàtà rẹ̀, wọ bàtà rẹ̀, aláàjì lọmọ kéwúyà yín, ọmọ nìwọ walladhina hum.
والذين هم لأماناتهم وعهدهم راعون.
Bàbá wa alájà gbà, bàbá ìwọ bàtà wọ bẹ̀, àgbà wa dé odi kẹ́tẹ́kẹ́tẹ́, odi wọ́ gbogbo. Bàbá wa wọlé bàbá sì máa lọ sí àlẹ́ àfàwọn. Bàbá wa wọlé, wa gbé mọ́tò wọlé, bàbá bá bú ẹkún. Mahmoud Mustapha Kamaludin 2026, kí ni ń pa ilẹ̀kùn? Bàbá sunkún lọ gbé wọn ní èmi Ọlọ́run má kà á sáì lójútì fún mi. Ọlọ́run má kà á sáì lójútì fún mi. Èmi tí ní wọ bàtà wọlé àfa mi ni mo wá gbé mọ́tò wọlé.
La ilaha illallah. والذين هم
Kálukú bẹ̀rẹ̀ Ọlọ́run lára fẹ́ lára bàbá alájà àgbà. Wọ́n wá tọ́ Hajj Asharifa, ọmọ bàbá Abdulrahim, bàbá Abdulrahim ọmọ bàbá Sọfíyùláì, bàbá Sọfíyùláì ọmọ bàbá Tájù Adam. Bàbá wa tó ajá sẹ́yìn pé bí bàbá bá a sọ̀rọ̀ tán, eléyìí sojú tiwa, ó sojú bọ̀dá mi. Ẹ kó tèmi náà pé Musa Kamaludin 2026, Abdulateef Kamaludin 2026, ilé sáyé.
والذين هم لأماناتهم وعهدهم راعون. والذين هم لأماناتهم وعهدهم راعون.
Bàbá wa bẹ́ẹ̀ lọ ajá sẹ̀rí pé Sẹ̀rífà, kí ló tún kù? Èwo la ti ṣe? Kí ló fẹ́? Àmọ́ nánú bàbá ṣe títí bàbá ló ṣe ló gbé alájà Sẹ̀rífà níyàwó. Bàbá lọ́lá ajá Sẹ̀rífà ní Maka. Bàbá fẹ́ lè mọ́ tọ́jú ilé ajá Sẹ̀rífà. Bàbá wa alájà àgbà, wọ́n mú ẹran léyà fún ajá Sẹ̀rífà gẹ́gẹ́ bí bàbá wa Ahmad Sayi tí wọ́n mú ẹran léyà wá fún bàbá wa alájà àgbà. Kódà mi lọ́ọ̀dù ni wọ́n máa fi rán gbà náà, ẹ má bínú o. Àwọn àti àbúrò mi Sásáyì, àwọn náà máa mẹ́ran wá fọ́dún bá kújọ́ ọ̀sẹ̀ 2 àti màbẹ́ bẹ́ẹ̀ nìkan kan mẹ́ran wá, alájì Sáyé ó mú wa.
Bájára tó lè jà wọn fi jà lójú ọ̀nà. والذين هم لأماناتهم وعهدهم راعون.
Lórí àmánà pẹ̀lú àbá àwọn ẹ̀jẹ̀ tó bẹ̀ wọn, bàbá pé àmánà náà ni wọ́n pè pẹ̀lú àfá wa tó sọ èmi ló kọ wọn, bàbá wa Musa Tajul Adam. Àmánà náà ni wọ́n pè tẹ́lọ táyé fẹ́ sọ nígbà mímọ́ lọ́mọ lọ́wọ́. Àmánà ni wọ́n pè. Bàbá dá platform ní 1942. Nígbà tí ó wà ní 1947 ni bàbá bẹ̀rẹ̀ àkọ́kọ́ primary school wọn, 1947, 1st of January 1947, pẹ̀lú Mr. Hashim. Bàbá pé àmánà débi pé ta ni ó jẹ́ headmaster léèwé náà jọ náà. Bàbá wá rí pé ẹni tó pé òṣùwọ̀n kì í tún ṣe mùsùlùmí. Bàbá mú Mr. Gomez wọ́n láti Èkó ní ilé Gomez ní ilé ẹgbẹ́ ilé bàbá dínà yìí. Òun náà bàbá fi headmaster léèwé náà títí tí Islam fi dùn máa láà, tóun náà fi gba Islam lára àlájá.
Allahu akbar. والذين هم لأماناتهم وعهدهم راعون.
Ìwé yìí sì ní tí bàbá fi kún yìí. Dákun, kí ló dé tí bàbá fi fìwé kún? Níjẹ́ bàbá ó fìwé kún ni wípé bàbá ronú wípé kí ni tí ó jẹ́ aláyé kálá kìámà. Gbogbo àwọn tí wọ́n kéwèé nígbà náà tó lọ lẹ́gbẹ̀ẹ́ alájà àgbà, wọ́n ti dà fáàkà tó kò ń bẹ̀. Intello mi ké primary school alájà àgbà ní fi ń jẹ́ mufti lu wọn. Bàbá wa Professor Abubakar Ali Agan, 2026 Ramadan lecture, Muhammad Awal Foundation, MKU, wọ́n ní gbogbo tí àtàwọn ké primary school, àwọn ti gbé gbogbo ẹ̀ sórí, àwọn ti dà fáàkà tó kò primary school.
La ilaha illallah.
Lọ́dọ̀ alájà àgbà, bàbá pé àwọn náà pẹ̀lú ẹ̀yìn òun bá alájà àgbà ṣe. Bàbá fún ọ lọ́wọ́ tiẹ̀, irrespective of your religion, of your age, of your race. Bàbá pé àmọ́ náà ní pé wọ́n fọ ọmọ tó fi kọ́ alájà àgbà. Ẹ jẹ́ ń sọ ilé ìkálẹ̀ bá akẹ́kọ̀ọ́ mẹ́. Isa Àjàṣẹ́, ọlọ́mọdé àbákẹ́ ọlọ́mọlá pé wọ́n lẹ́tí bisimilahi kúlù wọ́lọ́.
Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad.
Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Isa Àjàṣẹ́, bàbá rẹ̀ mú wọ́dọ̀ alájà àgbà, kó gbọ́ Yorùbá dáadáa. Ìkànnì àwọn bọ́dà wa nà tí ní dákọ̀ lórí afẹ́fẹ́. Ó wá nà tán, ó wá wọlé, alájàbà, alájàbà, alájàbà. Bàbá bá ti agbó ọmọ kí ni ń wí? Ẹ bá ń gbọ́ olóní lágbájá ni kí ló ṣe olónà wọ́n yé yé ọmọ tí wọ́n fi sọ mi, subhanallah, ọmọ tí wọ́n fi sọ mi, ọmọ tí wọ́n fi sọ mi. Bàbá wọn pariwo, ọmọ wa pè ẹni tó lọ́nà wádìí. Bàbá ní ẹ máa nà ẹni tó wá kọ́kọ́ náà ó fọ́ ní bàbá ní èsì ó sì ọ̀tẹ̀lẹ̀ kí ló wí?
والذين هم لأماناتهم وعهدهم راعون.
Alájà àgbà ni wọ́n pè àmọ́nà yìí. Bàbá yìí sọ́wọ́ epo, gbogbo àwọn ọmọ kí ó kálọ̀ ọmọ bàbá yìí sọ́wọ́ epo ìpè tẹ́yẹ̀ ń jẹ́lẹ̀ yẹn mọ̀. Bàbá yìí ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá ṣe fún bàbá ńgbà tó ní bọ́lọ̀ bá wá gbé bàdé tí ò ní mọ́, déédéé ọ̀wọ̀ tí bàbá fún gbà tó ní wọ́n mọ̀ fún déédéé dára bàbá ṣe fún gbà tí ò ní wọ́n wá sí jù bẹ́ẹ̀ lọ. Bàbá alájà àgbà ni wọ́n pé gbogbo àmọ́ náà kálukú. Nígbà tí bàbá wa sáyé kú, à ń lọ Abẹ́òkúta ni àti tí wọ́n ti padà mọ́tàn.
Ọ̀rọ̀ ẹ̀kan gbọ́n sọnù.
Ó ti sọ́lẹ̀ kan orí ọ̀dọ̀ ọmọlẹ́wà ìwọ̀n náà wọ́n ó ṣe tó kóòtù torí bọ́lọ̀ yìí wà láti sáyé mi lódún jù. Àbáyá rẹ̀ jẹ́rìí sí èmi sẹ̀sẹ̀ kàlẹ́ndà kan ní mo fẹ́ tà lábẹ́òkúta. Mo sẹ̀sẹ̀ kàlẹ́ndà tán ni èmi fẹ́ ta kàlẹ́ndà lọ́la lábẹ́òkúta. Èmi ti dábẹ́òkúta sí wọn. Ayé òtí báyìí, kò sí fóònù, kò sí kékeré àwọn fi pélé. Alájà àgbà fẹ́ dé, àwọn èèyàn ti pa èmi mo lè sọ tó ṣẹlẹ̀ lákè torí mo wà lákè ni. Wọ́n wá ní èèyàn tó bá bàrà jù kan lọ́dọ̀ alájà àgbà ló kú mọ́ ní àyè ṣe táwa lẹ́ni tó tí ń gbọ́ ẹ kàlẹ́ndà kàlẹ́ndà. Wọ́n ní brọ́dà mi Mahmood ní wọ́n sọ fún mi báyìí pé bàbá wọn wọlé, wọ́n wọn jáde, wọ́n sì dààmú látara pé alájì sàyè jáde láyé.
Ìpè àmọ́ náà fàlájì sáyí ipe wọ́n ṣe dúró tì wọ́n, alájì sáyí, bàbá àmọ̀ sáyí, wọ́n dúró tì bàbá ní wàásí, wọ́n dúró tì wọ́n ní mọ́sálásí, wọ́n dúró tì wọ́n nínú ẹgbẹ́, wọ́n dúró tì wọ́n nínú alé, nínú ayé, wọ́n sì dúró tì wọ́n nulẹ̀. Bàbá wa ní ẹni tó sábẹ́ ní wàá fílẹ̀ ní ma lọ, bàbá padà wá. Àfà ìyá màmú ni bẹ́ẹ̀ bá fẹ́ sinú kaba èèyàn máa ń ṣàdúrà ṣáájú ni wọ́n náà lọ fàdúrà ìtẹ kàlẹ́ndà wà lábẹ́òkúta kàlẹ́ndà ní bẹ́ẹ̀ lọ́kàn Musa tiẹ̀ kí ló wí wọlé yìí.
والذين هم لأماناتهم وعهدهم راعون.
Ẹ̀kọ́ náà wọ́n lọ tí wọ́n lọ mímọ́ títí bá tàlàyé sáyé fi kú yìí, èyí tí wọ́n lọ láti náà nù tí wọ́n kò fi padà lọ sí kùmọ̀. Àfà yìí alájí àgbà, ẹ jẹ́ mú kẹwàá níbi àwọn ẹranko. Wọ́n ti máa sọ̀rọ̀ ẹranko wípé bàbá bàbá o, wọ́n fún ẹranko nígbà wọ́n pè àmọ́ ìlànà ẹranko. Èmi tí mo wà ń bẹ̀ ni gbogbo ẹ tí bá wí èmi ni. Ilé ìrọ́kùrọ̀ àwọn ni wọ́n àbí kí ní ọyọ̀ kan nú ẹ̀, ọyọ̀ kan nú ẹ̀. Ilé ìrọ́kùrọ̀ wọ́n ra màálù, wọ́n fẹ́ ṣèyàwó, màálù wọ́n ṣe mọ̀, màálù ń pariwo, èmi ní sí ń pasẹ̀. Àwa ni lẹ́ẹ̀bí wọn kí ló ṣe màálù yẹbi nípa mo ní àkàǹkùlà àwọn ṣèyàwó tí wọ́n ní ẹ fi màálù wọn lẹ̀ pẹ̀lú wọn.
والذين هم لأماناتهم وعهدهم راعون.
Bàbá wa ní nígbà tí wọ́n rí pé ń dá wọn lóhùn pé lọ́ọ́ tí màálù mi sáwọ́ pé èmi ń ronú pé màálù tí wọ́n pa lọ́la kí n ti ń pẹ̀lú pé nípa màálù nìsín, èmi sì ti ń calculate pé tó bá ti ń pasẹ̀ ó máa calculate pé sọ̀kò lè lọ́sẹ̀ tiẹ̀ ni. So gbogbo tèmi pé bàbá yóò ní sùn àṣẹ màálù ni wọ́n á ní tọ̀ lé pé Ájì Sálíù wá, Alájì Sálíù ń bẹ láyé nìsín. Mo wá lọ rẹ Ájì Sálíù, mo lọ pè wọ́n dé. Bàbá wa ní ẹ màálù wọn ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ebi ní pa lè sọ fún ọkọ̀ fún ọjà wà lọ́wọ́ àwọn ará ìtàbí bí àwọn ọkùnrin náà wí ẹ̀ka màálù tá a pa lọ́la kò sí wàhálà, sọ fún ọ pé kò sí wàhálà fún lóúnjẹ. Bàbá wa ní tí wọ́n ibi aago 10 lẹ́nu, Ájì Sálíù ẹ lọ́ọ́ ra oúnjẹ fún ẹrẹ ẹlẹ́rẹ màálù màálù. Bàbá wa mú owó lọ́wọ́ ara wọn, wọ́n fi ra oúnjẹ fún màálù màálù. Ẹ gbọ́, èkúté ń bẹ lé wa, èkúté ń bẹ lé wa. Wọ́n wá ní ẹdẹ abájọ oúnjẹ wọn kí nílẹ̀, wọ́n wá ní ẹ máa jẹ pàkúté, pàkúté yẹ mú kankan. Èmi kàdé láti Zaria ni àní àpàkúté wo ni wọ́n máa pàkúté dẹ̀ ń bá dẹ kí n tó jáde pàkà ó mú kan àjùnú, ó ṣe pàkà ó tún mú kan àjùnú, ó ṣe pàkà. Wọ́n ní talẹ́ni tí ń dẹ pàkúté wọn? Ah, inú mi ti dùn pé mo bá àyèmí ní mo máa dẹ pàkúté wọn dá fi wọ́n lẹ̀, ebi ń pa wọn náà. Fi wọ́n lẹ̀, ebi ń pa wọn náà. Bàbá pé àmọ́ náà lórí ilé, wọ́n pé àmọ́ náà lórí ẹran, wọ́n pé àmọ́ náà lórí èèyàn. Bàbá yìí wá fi ọjọ́ orí wò. Bàbá ò ní sọ pé ọmọdé ni ọ́ ká má pé àmọ́ náà lára rẹ̀. Èyí tó ṣẹlẹ̀ sí mi gangan fúnra mi, bisimilahi rahman rahim, ibẹ̀ mo fi kọ́ printing, èmi mọ̀ kọ́ fún bàbá àfa Musa Fúlàní Musa Pupa. Nígbà tá a kọ́ tán, wọ́n ní gbé fún kó kọ́ wa, ó tún wá dàpọ̀. Nígbà tó kọ́ tán, àmì dùzúmùrà ní ìsìn wọ́n tún ní kóhun náà kọ́. Àfa Abdulhamid, ọlọ́run tó mọ̀ wà dáadáa, òun náà wá kọ́ tán, ìwà ń tu sí òbá wa tẹ̀ tán. Bọ̀dá sì wà lọ Mọ́kà torí pé ẹni tí ọba mọ́lé wa kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Bọ̀dá mi ní nínú àwọn scribe alájà àgbà ni wọ́n tó jẹ́ secretary, bẹ́ẹ̀ ni tó jẹ́ secretary bàbá. Nígbà tí wọ́n lọ Cairo, bàbá ní kí wọ́n hand over fún mi ní àṣìṣe, wọ́n hand over fún mi débi pé àwọn tó wá bò mí lápótí wọn. Wọ́n nígbà tí wọ́n hand over tán, tó wọ́n níbi tó bá mọ̀tàdé ní oṣọ́dé. Nígbà tí wọ́n bàbá wa ní gbé pọtimọ́tò fún sẹ́bẹ̀ yàgbẹ́ ẹ̀kọ́ bàbá ní pọtimọ́tò tá a máa ń yí nọ́mbà kó àwọn ti nọ́mbà rẹ̀ ṣe sọ 111. Bàbá tí ó dààmú ara wọn níwọ̀n wọ́n kí ni wọ́n ti kí ní ìsìn náà ní ìsìn 111 náà làbí sí. Wọ́n tún wá ní gbé pọtimọ́tò fún. Èmi mo tẹ bísímìlá àmọ́ wọ́n máa ń kówó sí mi lọ́wọ́. Hájà kan wá dé ńjọ́ kan, bàbá wa ní yá wọn lówó tí wọ́n bàbá wọn lówó lọ́wọ́ mi, mo wá yá wọn, mo yá wọn lówó tán. Ó di jọ́ ni wá ṣèṣirò, mo bá ṣèṣirò, n bá ní 20,000 owó tẹ yá. Ha ha, Musa, torí Ọlọ́run ní ti ṣe yáwó lọ́wọ́ rẹ̀, iṣẹ́ kí ló ń ṣe, kí ló fowó wá ṣe? Ah, tọ́ Ọlọ́run sì lémi àti bàbá wọra wá dáadáa o. Tán bá sọ̀rọ̀ yìí wílé o. Ah, owó tẹ yá lọ́wọ́ mi, mo bá bínú jáde. Nígbà tó fi jòkó bí ìṣẹ́jú 5, Ọlọ́run rán wọn létí. Bàbá àti àwọn ẹ̀ pé Musa wá, mo ní ìdáhùn ẹ bá ń bẹ́ẹ̀. Mo wá wọlé, bàbá wa ní dákun dákun, má bínú, àmọ̀kálà mọ̀ náà ní ọ, a ní fọkànbalẹ̀ sí ọ, má bínú. Ẹ wá sọ fún mi pé kíní èmi tẹ́ mọ̀ pé ẹ lè ṣe kíní. Bàbá wa bẹ̀ mí lẹ́bi pé ṣé bó sì máa bá ń bẹ̀ ọ náà ni, ṣé bó sì máa bá ń bẹ̀ ọ náà ni. Ọ̀rọ̀ alájà àgbà ilé sọ́tán awàlì ọmọ ìyá ẹnìkan ló kọ̀ nǹkan máa gbogbo táwọn wí. Ó wá kó wá fún mi yunifásitì pé kíní tó ń kọ yìí kí n gbà mọ́ yunifásitì ló kó nǹkan wá fún mi, ń kó sí láìbìrì wa bá ń pín fáwọn tó bá kárí pé nígbà tẹ́mi náà wá ṣe centenary lecture, kálukú tó máa jẹ́ bá ń dé fún kálukú. Ìwọ náà lè mú o ti gbà léwe ni gbogbo ọmọléwé mo fún ẹjọ́ kan ẹ̀yà àlùmọ̀ náà ó yá wí kan àfá yìí, ó yá wí wí wí, ó yá kàkàkàkà níparí, ó yá ó yá ó yá.
انظر تجد من قد وفى بأهوده مع كل خلق وعندنا في شأنه.
Bẹ́ẹ̀ bá kéré bàbá fún yẹn lọ́wọ́ rẹ̀.
وإذا مشى تمشي الأمانة خلفه.
Báyìí dá màṣá.
تمشي الأمانة خلفه.
Bí bàbá bá rìn, àwọn àtàmọ́ náà wọ́n jọ rìn.
كلي من فعل ومن عنوانه.
Àmánà wá dàdírẹ́sì láì fi alájà àgbà mọ̀.
شيخي كمال الدين أشرق ذكره.
Bàbá alájà àgbà títí láéláé ànígbàgbé alájà àgbà mọ̀.
كالشمس يعلو نور في برهانه.
Ọlọ́run dákun bá kẹ́ alájà àgbà.
إن قال لا يخشى الملامة صادقا فالعز مكرون.
Bàbá tí ò ní kíá wọn ní wojú ẹnì kankan láti sòdodo.
والصدق يجري بالحديثة كأنه
Ọmọlẹ́yìn Lower Niger River Basin 2024 ED engineering, engineer Olúwọlé, ó wá ní 1972 rọgbọ́n tí mo wí, Lower Niger River Basin 2024 ED engineering, engineer Olúwọlé. Ó ní bàbá àwọn Christian ni, pastor church àwọn àti deacon church àwọn àtàwọn wá sí alájà àgbà làwọn máa ń wájọ jímọ̀jímọ̀. Kí ló wí àbá yìí?
شيخي كمال الدين أشرق ذكره كالشمس يعلو نور في برهانه. إن قال لا يخشى الملامة صادقا فالعز مكرون بصدق اللسان.
Bàbá ò ní wojú ẹnìkan láti Bàbá alájà àgbà
والصدق يجري في الحديث كأنه نبع يفيد الحق من وجدانه.
Ọlọ́run bá kẹ́ alájà àgbà.
Àmín.
Kẹfà àgbà.
Àmín.
Ọlọ́run kẹ́yà tuntun, kẹ́yà mi ọlẹ́lẹ́lẹ̀, kẹ́yà mi ya mútàfá, kẹ́yà mi ya bàbá wa ya ya gbogbo àwọn ya yàrá àgbàjọ ọlọ́mọdé ọba jẹ́lẹ̀ ìyá alájà àgbà mọ́jà yẹn subhana rabbika.
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Àwọn bàbá wa wọ́n ti dé jòkó lẹ̀, bàbá wa dúwàgbà almudiya ẹnìkan lásìkò ti tó mọ́ lálájá àgbà láń celebrate alájà àgbà ní tiwa obìnrin tí ó gba máìkì kò sí olúwẹ̀ ṣé táwa ń gbọ́ yìí láti ẹ̀gbá máìkì lélẹ́rí kò sólúwẹ̀. Ẹ̀dá bàbá àwọn náà wọ́n ṣiṣẹ́ náà. Bàbá wa àfa tèmi ṣéèkì wa alájà àgbà tiwa lókè lélẹ̀ nu. Ẹgbọ́ báwọn ọlọmọsàjà rí yín pẹ́. Ẹ́ alájà àgbà, alájà àgbà gbogbo gbàgbọ́ náà wà ní ìsọ̀rí kọ́dà wọn gbọ́ alájà àgbà wà ń Ṣakí, aṣojú alájà àgbà ń Ṣakí ni, àmọ́ gbogbo ọ̀dọ́ wa lọ́hùn ọlọmọsàjà rí yín pẹ́ gbogbo ẹ̀ ẹ̀ láwọn ètò.
Asalatu ala nabiyil karimi.
Allahu alaihi wasallam.
Hálù tí kálukú wá wà kò pé ká má sàṣàlátù fún Ànábì Muhammad bá.
Sallallahu alaihi wasallam.
Bàbá wa Alhaji àgbà ni wọ́n bá wa sọ̀rọ̀ tán. Lẹ́yìn tó sì jẹ́ ọ̀rọ̀ òdodo, láwọn ọ̀rọ̀ tó ṣe wípé ọ̀rọ̀ tí ẹ bá wọlé lọ bá wọn, tí ẹ bá ṣe kòńgẹ́ ń tá ṣe kòńgẹ́ rẹ̀ nírọ̀lẹ́ yìí, èèyàn máa kíra rẹ̀ kó ríire. Ẹ gbọ́dọ̀ tóbi dáadáa.
Allahu akbar.
Bóyá tí ò jẹ́ gbọ́dọ̀ tóbi dáadáa níbẹ̀ ẹ̀ máa yìí tí mo sọ.
Allahu akbar.
Irú ọ̀rọ̀ tá a gbọ́ lónìí, tí ẹ bá wọlé lọ bá àwọn tí wọ́n ń jẹ́jẹ́ bàbá Alhaji àgbà tí wọ́n wá fún yàn láǹfààní kéèyàn gbọ́rú eléyìí, èèyàn máa dúpẹ́ fọlọ́run láíláí ni, nítorí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ò sí wọ́n ní ń bẹ̀. Ilé tá a tún ti wá gbọ́, ilé àlùbáríkà látún ti gbọ́, àyè àlùbáríkà láti gbọ́, àyè tó rí bẹ̀ tí ń jóore lánàá, tí ń jóore lónìí, tí ó sì máa jóore lọ láíláíláíláí.
Àmín.
Nítorí pé àyè tí wọ́n pilẹ̀ rẹ̀ pẹ̀lú ìpayà Ọlọ́run àti bẹ̀rù Ọlọ́run ni. Àwọn àlejò kan bá tóbi, bóyá nù Lárúbáwá ni, bóyá nù àwọn ní ilé Alhaji Ahmadu Sáyé ni wọ́n dé sí. Ọlọ́run ló mọ iye àlejò tí bàbá tí wọ́n gbà sínú àyè yìí, láwọn àwọn àlejò bàbá Alhaji àgbà, láwọn èèyàn alálùbáríkà. Bí àmàjẹ ń bàbá ń gbọ́ wá sí lọ́dọ̀ gbogbo àwọn àlùfáà wa tọ́wá sí pé tìrọ̀lẹ́ yìí níwájú bàbá Alhaji àgbà gan láti gbọ́, á pè ìwọ wa gẹ́gẹ́ bá ti máa pè náà pẹ̀lú afakumullahu tí a máa fi kí àwọn àlùfáà wa pé ẹ ṣé wà dúpẹ́ o, afakumullah, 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 àmín. Kúlù wallahu fún mẹ́ta fún àwọn bàbá wa Alhaji àgbà àti bàbá wa ní àyín àti gbogbo àwọn tí wọ́n fẹnu kan ọ̀rọ̀ wọn kan ọ̀rọ̀ wọn kan ọ̀rọ̀ wọn ní dáadáa dáadáa ní gbogbo àti tàgbọ́ yìí. Ọlọ́run kó dákun kó bá àbùkù rẹ̀ kìyàmà gbogbo wọn.
Àmín.
A mọ̀ pé ayé wọn dá, wọ́n sì ráyè rí lò tó jẹ́ kẹ́mi wọ́n gbàgbọ́ wípé àkìyàmà wọn dá. Ṣùgbọ́n ní iye wa yìí káwa náà tún sórí rẹ̀ lára wa pẹ̀lú bisimilayi mẹ́ta, kúlú wàlláhu mẹ́ta. Bisimilayi rahman rahim, kúlú wàlláhu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilayi rahman rahim, kúlú wàlláhu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilayi rahman rahim, kúlú wàlláhu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Àmín. Bàbá wa Alhaji àgbà lónìí, àbí Ọlọ́run àfi àánú Ọlọ́run àfi bẹ́ẹ̀, oore ló ṣe fún wa tó pé yányán báyìí, oore tó pé yányán Ọlọ́run ṣe fún bàbá wa Alhaji àgbà. Bí àwa gbogbo wa bá máa ń fọwọ́ sọ̀yà pé ọmọ Alhaji àgbà ó pé lóore fún àfáà kí wọ́n sọ pé àwọn ọmọ kéwù rẹ̀ ní dára, ó pé lóore. Àmọ́ n tó pé ju n tó tún pé lọ, òun náà ní kí wọ́n pé ta lélẹ́ yìí wọ́n lálàjì àgbà nù. Àfà àmọ́ tó tún yín kí o, àtúnkí Ọlọ́run lára yín o, àkí Ọlọ́run lára yín. Ó lè tó kọ́ wa ní wàásù ìrọ̀lẹ́ yìí, gbogbo àwọn ọmọ kéwù, gbogbo ń tà àfáà wa sọ pátá ló ní àdílà, kò sí ebú mbẹ, kò sí jẹgbẹ̀nú ẹ̀, kò sí sọkúsọ nínú rẹ̀. Wọ́n tó kọ́ wa ń kéwù sí náà tí túmọ̀ sí pé ká gbìyànjú ká jẹ́ kí rìsáàcì wa kọ́ máa jẹ́lẹ̀ lórí nǹkan tá a bá sọ, nítorí pé gbogbo tí wọ́n sọ yìí lónìí ó ti tó sí tíra, ó ti tó sí tíra tó sì ní tọ́. Wọ́n tún wá ń fún wa láwọn déètì kan àti references tí kálukú fi máa mọ ibi tí ọ̀rọ̀ ti wá. Nítorí àsìkò, A máa lọ sọ́dọ̀ bàbá wa national missioner. Ọlọ́run kó dákun kó wọlé àná Muhammad sallallahu alayhi wa sallam. Nǹkan kan tí mo lè ẹ́ a máa lọ sọ́dọ̀ bàbá national missioner. Ó dàbí ẹni tí tàlíkì rí tí mo lè wí ni o, rí tí mo lè wí. Ah, Ọlọ́run máa ṣe tó ní wà tó ní ibi tí mo lọ tó náà ní bá jòkó yìí. Ọlọ́run a máa sóríire púpọ̀.
Alhamdulillah.
A máa sóríire púpọ̀, a máa sóríire. Ah, ilé alájà kò ní bàjẹ́ láíláíláíláí.
Àmín.
Àní rẹ́ǹtì àfáà sí ilé alájà àgbà.
Àmín ya Rabb.
Àní rẹ́ǹtì àfáà sàyè alájà àgbà.
Àmín. Àmín.
Ee, wọ́n máa rí gbogbo wa tí wọ́n bí fi yan gan ni, àmọ́ àní rẹ́ǹtì èèyàn fi sàyè alájà àgbà. Ẹ bá gbọ́ yé, ẹ bá Suratu Duha. Bismillahir Rahmanir Rahim.
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى
ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. آمين. Alọ́dọ̀ bàbá wa national missioner. Mo gbà tí a bá wà lọ́dọ̀ wọn, gbà tí a bá wà lọ́dọ̀ wọn, wọ́n máa rí mi ń sẹ́. Èmi wà lọ bí tí wọ́n bá rán mi, wà má bọ̀ wá, wà má bọ̀ wá fún wọn. Ṣé ẹ dákun, sówó làwọn àgbà wa gbà bí wọ́n ti ròyìn inú ilé yìí, sówó lèyìn ọkọ̀ yẹn wá gbà bá lùbáríkà ẹ ṣé irú bí wọ́n ti ròyìn inú ilé yìí, ìyá wa, Ọlọ́run fi yín lẹ̀, Ọlọ́run ẹni lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ẹ ṣáájú fún wa gbẹ́ ọ̀ká ti kúnnú kínní yìí.
Bẹ́ẹ̀ni, yá ti wọ́n ti kọlu jẹ́.
Sówó lèyìn wá gbà wá gbà yà yìí, alibarika la wá gbà ní yà yìí, a sì gbà lẹ́kùnrẹ́rẹ́, ẹ sì sáré jàmá. Àmín.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Allah.
من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد وما ربك بظلام للعبيد.
أعانكم.
أعانكم الله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. آمين.
آمين.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ẹ jẹ́ a dúpẹ́ náà dáadáa.
الحمد لله رب العالمين.
Àwọn bàbá wa gbàdúrà gbà dáàmú lọ́wọ́.
أدام الله حياته.
Wọ́n ti ọ̀rọ̀ sẹ́jú méjì yẹn náà, wọ́n ti sọ gbogbo tàlẹ́kì tí wọ́n já mọ̀ ní pé wáàsí yìí ń kọ́ wa ní wáàsí.
الحمد لله.
Bọ́ bá ti sọ̀rọ̀, máa rí ibi fi tì sí pé bí o ti gbọ́ ní ọmọ 20 ọdún tí ń bá ń sọ̀tà àwọn ọmọ 80 ọdún, ó yẹ kó sọ ní ọ̀sọ́ fún un. Gbogbo tá à ń gbọ́ yìí ń jẹ́ èyí tó wáyé tó sojú wọn, èyí tí wọ́n kà. Bàbá, ẹ ṣé o, ẹ ṣé o, lọ́wọ́ bá san yín lẹ́san rẹ̀. Àwọn tí ìjòkó yìí wà fún náà nu gbogbo àwọn nǹkan tá à ń gbọ́ yìí, ká máa ṣàjálẹ̀, ó sì máa kọ́ wa lẹ́kọ̀ọ́. Gbogbo àwa tá a bá máa ròyìn Àlàjì àgbà ìtẹ̀rọ mọ́dé, ẹ dákun, ẹ jẹ́ á jìnnà sí i. Àyìnbóró tànàbì ní látòtìrúnì kàmá àtìrátìlì yahudu wọn nasara
أنبياء صلى الله عليه وسلم.
Aramana aramana nù bí wọ́n ṣe tóun náà bẹ́ẹ̀ bá fẹ́ gbé wọn pé bákan lẹ́sẹ̀kẹsẹ̀ wọn ó sì mo lọ sí Jos, a lọ ṣe wá sí àwọn bá ní ha ẹkú rìn, wọ́n ṣe gbogbo àlejò tí wọ́n ṣe. Wọ́n ní last week náà ni àbígbẹ̀yìn bàbá ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́dọ̀ àwọn Sheikh Bello, àbígbẹ̀yìn bàbá Bello.
Allahu akbar kabira.
Àfàwà yìí, ọmọ gíráàkàdì wà bẹ́ẹ̀ jọ náà, wọ́n ní gbogbo èèyàn sì gba wọn lálejò wọn. Bello.
هل من يحاكي شيخنا في خلقه؟
Títí wọ́n padà lọ wá pé àwọn lójú ọ̀nà pé wọ́n ti àwọn bàjẹ́ sójú ọ̀nà káwọn ọmọ sẹ́ndì káàdì. Wọ́n ní ẹkú sàrà tẹ̀sí.
هل من يحاكي شيخنا في خلقه؟
Wọ́n ti fa àzàfà.
قد فاز فوزا بذاك ذا ما نرتجي.
Bọ́lọ̀ ṣẹṣẹ bàbá àlàgbọ́ yìí, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Tí a bá ń pé kàrámà Àlàjì àgbà, ilé bàbá sáyé jẹ́ kan.
Allahu akbar.
Ẹ dákun bàbá, ẹ má bínú, ó fẹ́ kọ́ bá wà sí òun lọ bẹ́ẹ̀. Kàrámà Àlàjì àgbàdà, ilé bàbá sáyé jẹ́ kan.
هل من يحاكي شيخنا في خلقه قد فاز فوزا بذاك ذا ما نرتجي.
Olówó ni bàbá sáyé, gbajúmọ̀ ni bàbá sáyé, olówó ni bàbá sáyé.
Allahu akbar.
Wọ́n wá so mọ́ Àlàjì àgbà. Àwọn nǹkan tí téèyàn fi ga láyé tí wọ́n fi máa pààyàn lé, owó jẹ́ kan, ọlá. Wọ́n ní a wọ́n jòyè lọ́wọ́ nílé wọn.
Ọlọ́lá ni. Ìmọ̀.
Ìmọ̀ jẹ́ kan.
Bẹ́ẹ̀ni bàbá.
Èyí tó wá ga jù tí máa kalẹ́ jù, òun náà ni mà.
Allahu akbar.
Nítorí pé gbogbo ọmọ ọlá kí ọ̀dà yìí ọlá, kódà kò túmọ̀ sí pé gbogbo ọmọ olówó ní òní Lára ìsopọ̀ mọ́ Àlàjì àgbà ní ìgbàgbọ́ pẹ̀lú Àlàjì àgbà, gbogbo ẹ wá wù nílé yìí.
owó lọ́wọ́. Allahu akbar kamalu ma قد جاءنا في ظلمته.
Oyè ti wùnú lẹ́yìn Musaidu dín.
فأزال عنا كل أسود دجدج.
Ọ̀sẹ́ni tó ń kò sí pé ibi tí ọmọ wà ní. Níjọ́ wọn ó sì sẹ Musaidu dín ní tí wọ́n sẹ̀ jẹ́ ẹnu bàbá ìmọ̀mọ̀lẹ́ ló ti wáyé ń gbóńlá.
Allahu akbar.
Ọdún tí bàbá wa ọba àjẹta sọ pé adégbóńlá wa ní ẹlọ́pàá ẹsẹ̀ ṣéwù.
Sheikhu, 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 wallahu ya'simuka minan nas.
Ọ̀wá rí baálẹ̀ ìlú náà kọjá dé njọ́ náà, wọ́n á ní ẹ lọ gbé wa. Igbó kékeré adébẹ̀ náà ká tó gbé gbóńlá bí èsì Alájì Kàmọ́rù tó gbé wa.
أكمال ما قد جاءنا في ظلمته.
Ẹ wá wo bí a ti lọ ṣe lọ́ntì ilé ìwé ńjọ́ náà, bàbá wa ìmáàmù Mọ̀lẹ́ àná, bàbá wa wọ́n wá ní a sì pilẹ̀ owó náà gbà látọ̀dọ̀ ní ọ̀tẹ̀lé bàbá sáyé ni wọ́n wá fi pilẹ̀ owó gbà.
La ilaha
Wọ́n wá ní sáyé àsìkò náà ń bọ̀ tí ń sọ bí ó ti wá tí ó sì máa jẹ́.
Allah.
Igbó ńlá.
Igbó ńlá.
Ó dà lájẹ àyà igbó ńlá. Ẹ̀kọ́ yìí náà lẹ́ẹ̀pẹ́ Abdulmumin 2026.
أكمال ما قد جاءنا في ظلمته فأزال عنا كل أسود دجدج. فأزال عنا كل أسود دجدج.
Láwà nínú láwà ní àlàjì àgbà ó wù nílé bàbá sáyé.
Allahu akbar.
Ẹ wá wo ìmọ̀.
Ìmọ̀.
Ẹ wo ìmọ̀ bimana alikali Tó wù lára bàbá sáyé.
Alhamdulillah.
Ẹ kú oríire, ẹ kú oríire ilé sáyé tẹ̀ ẹ̀sẹ̀ kan mí ẹ̀sẹ̀ ẹ bàbá ọ̀kan ọlọ́lọ́tọ̀ ọ̀kan ọlọ́lọ́tọ̀ ìyá wa alájà kúfúrà mi, ìyá wa tán dé láti ìlú Èkó nù.
Allahu akbar kabira.
Ẹ kú oríire àbúrò wọn ẹ wọ́n ti padà. Ah, mọ́mọ́ gbogbo bàbá sáyé ni wọ́n jọ wọ́n.
أكمال ما قد جاءنا في ظلمته فأزال عنا كل أسود دجدج.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, akílẹ̀ bàbá sáyé, ẹ ṣé, ẹ ṣé. Bàbá àtàná lọ sọ yín, bàbá sáyé lọ sọ wádìí kankan náà nínú ilé yìí.
Alhamdulillah.
Adúpẹ́ tẹ̀ èso dígún bẹ́ẹ̀ sì ní kó tilẹ̀ òkẹ́mi èèyàn ó mú tó fasahatu sahabani.
Akramakumullah.
Wàká tóbùnù mú kílàtí.
أصاحة سحباني وخط بين مقلتي.
Wàhíkìmọ́tò Lukman wàhífàtù Maryam.
وحكمة لقمان وعفة مريم.
Sọ́pọ̀ ó rí wíwà.
فصاحة سحباني وخط بين مقلتي.
وحكمة
وحكمة لقمان وعفة مريم.
My Lord Justice Sáyé.
أكرمكم الله.
Bàbá sáyé, bàbá Musa Dùdí engineer, wọ́n ní fasahatu sahaban, bẹ́ẹ̀ yẹn bá dá sákálá wọn tó dàbí sahaban.
وخط بين مقلتي.
Wọ́n wá ní ráìtì tí ó dàbí òǹtẹ̀ tẹ́yọ̀ ọmọ pọ́nlá bíbùnù mòkè láti.
وحكمة لقمان وعفة مريم.
Làákàyè hikima wisdom tí ń bẹ fún Lukman tọ́lọ̀ ń bá kó fún kọ́dà wà ifatu Mariam, ìkararó tí ń bẹ fún Mariam tí ń bá ń bẹ lára rẹ̀, àwọn nǹkan gbáǹkọ́ bíi mẹ́rin.
Akramakumullah.
Ìdájí táwọn àti fìlìmárì yìí wàlìmárì kò lè sun.
إذا اجتمعت في المرء والمرء مفلس.
Yunadi alayhi la yuba'u bidirham.
ينادي عليه لا يباع بدرهم. ينادى عليه لا يباع بدرهم.
Gbogbo kan yìí tọ́lọ̀ ń bá kó sáré èèyàn tó kó gbogbo ẹ̀ sára lẹ́tà ń wí.
والمرء مفلس.
Àmọ́ tó wá jẹ́ mùfùlísù.
الله.
Wàlìmárì Tọ́wá di òdínkù.
مفلس. ينادى عليه لا يباع بدرهم.
Wọ́n máa pèdélé lérí láàyò bá òbí rẹ̀ àmì ẹnì kò ní rà wọ́n láàrún. Adúpẹ́ tá a máa nàka sí pé bàbá wọn lọ́ba làjẹ́ àgbà sí.
Allahu akbar.
Ẹ fẹ́rí jìmí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yẹ wo lówó ńlẹ̀ yìí, kí ni òjì bàbá sáyọ parẹ́ yẹn? Àwọn olówó sàǹbáyé pọ̀. Àwọn olówó sàǹbáyé ọ̀pọ̀ ni. Àwọn olówó sàǹbáyé pọ̀, àwọn olówó sàǹbáyé pọ̀, ẹ máa kà wọ́n gbogbo wọn nísìnyí dá fún wọn, ní dá fún wọn, ní dá fún wọn. Ẹ wo ntọ́nà tó wá wù nínú ilé tí ó gbé tí ò ní tán bẹ̀ láíláí, ó wá gbé kalẹ̀. Ah, tí gbogbo mẹ́rẹ̀ẹ̀rin yìí bá pé lọ́dọ̀ èèyàn.
والمرء مفلس.
Ẹni àwọn akó sọ́dọ̀ rẹ̀ wọn fúnlẹ́sù ní òdínkù ni.
ينادى عليه لا يباع بدرهم.
Ní a bá gbé lọ́jà pé kí wọ́n tà láàyò bá wù bí rẹ̀ àmì ẹnì kò ní rà láàrùn.
Kò ní kí owó.
Nínú kàlámà àlàjì àgbà mo fẹ́ lẹ̀ yìí mọ̀ torí tí mo gbọ́ nínú ọ̀sẹ̀ yìí. Ọmọ kéwu bàbá kan ò sábàmọ̀ pé ha ọmọ mi ò ní lọlé kéwu nìmọ̀. Kò sọmọ kéwu tó kéwu lọ́dọ̀ àlàjì àgbà tó wá ní ah nítorí ọmọ mi ò tún kéwu mbẹ̀.
Kò sí. Alhamdulillah. Bẹ́ẹ̀ni.
Bàbá aláyé náà wá ṣe wá sí ní òní. Àwọn òsínlẹ̀ mà ìlọ́dún fún wa ń sẹ́. Wọ́n wá ń sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ wọ́n ń sọ̀rọ̀ kan pé ẹ̀rọ ọlọ́run kan wá lọ kọ́ tiẹ̀. Dákun gbogbo ń tọ́ bá máa gé wá sí àṣàrù jọmọ nílàáká inú. Wọ́n wá lọ gé pé wọ́n ní wọ́n mú fọ́ọ̀mù dọ́dọ̀ àwọn àlàjì àgbà. Àlàjì àgbà wá fàyà. Bàbá aláyé ní bàbá àwọn tó bí àwọn. Àwọn fẹ́ lọlé kéwú. Kò sì dákọ pé bìkan tí wọ́n lọ bọ́dì kó lé nítorí kí wọ́n fi gbádùn kéwú ké. Bàbá wa ní àtẹ̀yìn àtọmọtẹ́bí àti tẹ́ẹ̀tùmọ̀ bí níbi èmi ti kéwú lẹ́yìn náà ó ti lọ́ọ́ ké. Èyí ṣe tó tún wá nà sábà yìí ń sálàdí àgbà sí bàbá aláyé, àbàbá ni bàbá aláyé. Kí lọ expect kí bàbá aláyé ó wí?
La ilaha illallah.
Ìjòkó wa yé ẹ ti wí ọ̀rọ̀ wọn láti jọ́ ìpìlẹ̀. Ìjòkó wa yé ṣe ìjòkó èsì, ìjòkó adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni pé bàbá wa lọ́gi táwa wà nú èso ara Igi ń sì ń wá ń lọ nínú karama Alájí Àgbà náà nù ni yóò máa wùyàn kéèyàn sọ pé èmi ọmọ kéwà Alájí Àgbà, ọmọ mi ọmọ kéwà Alájí Àgbà, ọmọ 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 mi ọmọ kéwà Alájí Àgbà.
Ọpẹ́ la fi dá. igi náà.
Wọ́n bá rí bẹ́ẹ̀, àdúpẹ́ bàbá wa àjára
Alájí Àgbà. أدبية أبدية من شيخنا تاج الأدب. أدبية أبدية من شيخنا تاج الأدب.
Ẹ bá wa kí lè sáyé, ẹ bá wa kí wọn.
Wọ́n lẹ́ni tí bá máa Kó gé yìí náà.
sọ̀rọ̀.
Ẹ dákun jàmá, ẹ já sọ pé Allahu Akbar.
Allahu akbar.
Ẹ sì Allahu Akbar dáadáa.
Allahu akbar.
Ẹ sì Allahu Akbar dáadáa.
Allahu akbar.
Ọlọ́run adúpẹ́ o, Ọlọ́run adúpẹ́ o.
Alhamdulillah.
Ọlọ́run adúpẹ́ o.
Alhamdulillah.
Asoríire púpọ̀ lára bàbá wa Alhaji Àgbà. Oore ayé tí ò dítọ̀run lọ́wọ́ àṣẹ lára bàbá wa Alhaji Àgbà. Bàbá fi ìwà kọ́ wa, bàbá fi ẹ̀sìn kọ́ wa, bàbá fi ìmà kọ́ wa, bàbá fi ìjábíàmá kọ́ wa. Ọlọ́mọsà bàbá dúpẹ́ fún bàbá. Bí a ti máa ń ṣe nígbà tó pé ilé bàbá la wà, àwọn kan wà lára bàbá wa Alhaji Àgbà tó ṣe pé bá ti sáfà kàlá fáwọn àfáà láàmà ṣe fún wọn. Gbà táwọn bàbá wa gbà Sáìdùdín tó ń bẹ láyé, afá kàlá làmà ṣe fún wọn. Ilé àfáà wa níbi tá a wà yìí. Bọ́ bá níbẹ̀ ìyìn ní sẹ̀sẹ̀ máa lọ gbọ́ iṣẹ́ wa. Ẹ jẹ́ ń gbọ́ iṣẹ́ látọ̀dọ̀ ntí bàbá wa Milord Justice Sayi tí wọ́n fẹ́ wí. Bàbá wa, àwọn bàbá wa.
Alhamdulilayi wa salatu wa salam ala rasulillah. Ẹ dákun, mo kíkàlẹ̀ gbogbo àwọn afáàmì wọ́n kọ́ pọ̀ nbí nínú àwọn tá a mú mi mọ̀ lọ́dọ̀ wọn zumra tí wọ́n tó kọ́ wa ń kéwù, tí wọ́n kọ́kọ́ páàsì wa kálájí àgbà tó páàsì wa. Àwọn afáà wa tí wọ́n gbé máìkì lé mi lọ́wọ́, àwọn náà jẹ́ kan. Mo jẹ́ àwọn náà ní afakumullah. Gbogbo kàlẹ́ yìí wá kún púpọ̀, ọlọ́mọṣà bá a san yín lẹ́san rẹ̀. Ẹ kí n kọ́kọ́ torí ààyè ọ̀rọ̀ lèèyàn ti máa ń sọ. Àwọn afáà mi tí wọ́n ju máìkì lẹ̀ nísìnyí, wọ́n sọ̀rọ̀ kan títí máa ń ru nínú mi tipẹ́, ṣùgbọ́n gbòó ti jáde lẹ́nu àfáà mi, èmi náà lè fòǹtẹ̀lú. Ojú tí ọ̀pọ̀lọpọ̀ máa ń fi wo Alhaji Sayi pẹ̀lú Alhaji Àgbà, ẹgbẹ́ kan là ń rí, àfẹ́ wò kejì, ojú kan lọ. Olówó lẹ́gbẹ̀ẹ́ Alhaji Àgbà ìkànnù. Kódà ọ̀pọ̀lọpọ̀ wa náà bàbá fi àpèjúwe ṣe àmọ́ wípé bábú Bàkárì ti rí sànàbì, bẹ́ẹ̀ ni bàbá Sayi rí sí. Ṣé bá ti máa ń wínú táwọn á lè yọ Abubakar kó nu ọmọ kéwà nàbì. Afakumullah. Nínú àgbà ọmọ kéwú, nínú àwọn hamalatul Qur'an níwájú ànábì ní Abubakar náà wà. Ọmọ kéwú ló kọ́kọ́ jẹ́, wàláì láì sí àní-àní ń bẹ̀. Bí bàbá Sáyí bá pàtẹ wá sí ájùmọ́sùdì mẹ́já mi yàn, yóò tàjọ àfáà mi ìtayé ó pè é. Gbogbo kéwú tó sì ké pátá wá sí Alhaji Àgbà ló ti kọ́. Ẹ bàbá ń to bàbá Sáyí, ẹ máa bá wa tò wọ́n sí àwọn ibi tí wọ́n bá ṣe déédéé nínú àwọn ọmọ kéwú Alhaji Àgbà. Kéwú tí wọ́n lè má formal, bẹ́ẹ̀ ni kéwú lè jẹ́ formal, ó lè jẹ́ non-formal. Alhaji Sáyí, kùránì rẹ̀ tí ń fi ń ṣe tàfsírì lé tí máa fi ń ka kùránì, kùránì ṣáńgílì tí kọ́, ó ní tàfsírì lẹ́gbẹ̀ẹ́. Ṣe èèyàn lásán kò kàn máa kẹ́kẹ́ lásán, kó àkóṣe tàfsírì láfí bí dèdè jàlálà ní gbẹlẹ́gbẹ̀ rẹ̀. Wọ́n sì di òjá mi ni gbàgbọ́n fà nọ́ọ̀sì mélòó bàbá Sáyí fà fún ọ wákàtí ọ̀rọ̀ búkà aládà máa wí ìmọ̀ àmọ́yà mi náà sọ́lẹ̀ àdàgbọ́n lẹ́yìn. So tó àwọn ọ̀rọ̀ kan wá ó lọ láàrin wa nulẹ̀ ni mo fi ń sọ̀rọ̀ yìí pé ta ní gbàlejò centenary Zumra. Ṣé àwa tá a jọmọ kéwù ni ẹ wá ń fi gbogbo ẹnu àwọn àfáà mi ti sọ nísìn, èmi náà wá gba license pé Alhaji Sáyí ló kọ́kọ́ jọmọ kéwù fàlàjì àgbà kó tó wá fà wọn. Ẹ̀yin náà sọ tọ̀ tó tá a bá ti ń ka àwọn àfáà wa, ẹ̀bí Abubakar ti jẹ́sà nàbì tó jó lórí ọmọ kéwù, Alhaji Sáyí náà lórí ọmọ tí wọ́n á dáwà tá a tún wá kéwù ní ọ̀dọ̀ bàbá. Ó dà ìpàdùrà yìí nìkan lè máa ń rí àwọn senior mi nù dìde. Mo fẹ́ put rẹ on the spot ni. Dákùndé Haji Masudi tọ̀ nínú ọmọ tí Zumra bí ní Fitiyatul Adabiyatul Kamaliya lọ́dọ̀ bàbá wa ló mátà. Afakumullah. Àwọn àfáà wa ni wọ́n jókòó kalẹ̀ wọn bóyá pé ìsọmọ kéwú wájú àwọn àfáà wa. Ájì yẹ̀kínì nínú ọmọ kéwú ni tèmi nìkan ká máa pariwo. Ájà mi náà bá ń bẹ ní ìkáwọn náà bọ́ tàwọn sí láàrin àwọn tí wọ́n ti kọ́kọ́ lọ lé kéwú kémi ó tó, torí náà junior ni mí. Nínú ojú tẹ́ dasọ yìí ní tí ìsọ yìí nítumọ̀ o. Ájà rí sí ọmọ kéwú làwọn náà ẹ̀ ò tọ̀. Abdulhakimi náà sì ń bí bí ọdún gbogbo wa ọmọ kéwú ni wá. Ọwọ́ bàbá láti ti gbowó ọkọ̀ táfi lọ kéwú lọ́dọ̀ bàbá ló mátà ní mọ́ṣáláṣí Jímọ̀, kó tó wá di pé èmi tún gbàbì kan dé àbàtà ní alimadu kamali àtújọ lọ náà ni. Ẹ wá pè mí nìkan lọmọ kéwú, bẹ́ẹ̀ nìkan bá kéwú jẹ́ tí fi ń ṣe ẹnjìníà, ṣé ẹsẹ̀ ni ó yá gba àgbàláwà ní kí wọn náà gbé sórí ọmọ kéwú kan náà gbogbo wa. So adúpẹ́ fún Ọlọ́run. Ẹ ìyíwọ̀n kan àwọn authority ten kóòtù wọn, mo ní kan tí mo fẹ́ fún yín, àsìkò ní òsì kí n má gba àwọn èèyàn lásìkò ní ìbá kà fún yín, èyí tó wà as old as 1947, documented material tá a fa àwọn àgbà bàbá wa lè là tí wọ́n ti ń kalẹ̀ kéwú sí bàbá lọ́rùn, wọ́n sì ka mẹ́jọ.
Wọ́n wá ń sọ̀rọ̀ ní, that was in 1947. Tí Zumra bá bẹ̀rẹ̀ ní 1926, táwọn ń sọ̀rọ̀ 1947, that is 21 years, àbí? Wọ́n wá ka ìlú, wọ́n kọ̀fà, wọ́n ka kírun, wọ́n kọ̀ yọ ìlú pọ̀. Kò rọrùn kí lè kéwú bẹ̀rẹ̀ gan láàrin 20 ọdún kò ti wá kálí kákó báwọn. Bàbá wa lè la wá ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ kéwú Alájà Àgbà pé tó o bá gbọ́ wọn tí wọ́n bá ń sọ lárúbáwá, ó máa rò pé ọmọ lárúbáwá ni wọ́n ní, bí ìgbà tó jẹ́ pé Azhari ni wọ́n ti jáde. Ń send the material nísìnyí, bó fẹ́ bẹ́ẹ̀ tiẹ̀ ní lọ́wọ́, archival material ni tó ti fẹ́ parẹ́. Ń volunteer bí mo ṣe dúró yìí, máa ṣe istinsakh láti rewrite it out, ń sì pass ẹ̀ nínú nǹkan tá a gbọ́dọ̀ jẹ́ kí ó sọnù ni. Torí ẹlòmíì ò máa wọ pé karama mbẹ́ 1926 hawu àwọn ọmọ kéwú náà dà. Document 1940 tó sọ̀rọ̀ àwọn product bàbá tí wọ́n ti jáde lásìkò tó lé lógún ọdún gan nígbà wọn, ó wà in existence. So we are proudly àdàbíyà, gbogbo lè sáyé àdàbíyà ni wá. Èmi nìkan sì kọ́ lọ́mọ kéwú bẹ̀, mo ní senior kan rin ẹ̀hẹ́, ẹlòmíì wà lè máa lọ fi tiẹ̀ kọ́ engineering ní lórúkọ àwọn bàbá wa Musa Idudin tòní, tí wọ́n sì tún jẹ́ khalifa tiwa ní inú ilé yìí. Tó wọ́n ní ká announce fún jẹ̀mọ́ pé ètò kí n ta kan fi sàmì ₦1 million lórúkọ family, inshallah. Iṣẹ́ tí wọ́n rán wa náà nù.
Ẹ dákun, ẹ jẹ́ sọ pé Allahu akbar. Alhamdulillahi rabbil alamin. Alibarika la ó sọ fún yín pé alibarika la wá wá sẹ́sì kó alibarika náà wọ́n iná ni wọ́n sọ yìí, nítorí pé inú ilé yìí ti ń ṣiṣẹ́ fún Alhaji Àgbà bọ̀ ti pẹ́ òní. Bọ́ bá ti gbówó ńlọnu, bọ́ bá ti gbówó òun lọ, òun lọ́nu. Ta ló sọ fún ọ pé mi ò ní kún? Ta ló sọ pé ò ní ní supporter?
Yóò sì má tilẹ̀.
Ah, ta ló sọ fún ọ pé kò ní ní supporter? Ẹ yọ bá inú rẹ tó fi bẹ́ẹ̀. Èmi ọ̀sọ̀ fún Yorùbá délé ẹ yòbó sí Ọlọ́run. A dúpẹ́ fún gbogbo inú ilé àlùbáríkà yìí, ilé bàbá wa Fadilatu Sheikh Ahmadu Sai. Kọ́lọ́n kọ́dàkùn kọ́ máa ba inú ilé náà jẹ́ láéláé.
Àmín.
Nígbà tá a lọ sí ìrìn àjò tí àwọn bàbá rán wa lọ ní Ìwó, Ìwó láti gbọ́ lọ́dọ̀ bàbá wa nílé amí wípé àṣé bàbá wa àgbà pọ̀ kági Ìwó ni wọ́n kọ́kọ́ wá, kí wọ́n kọ́kọ́ lọ, tálàjì àgbà kọ́kọ́ rán wọn lọ kí wọ́n tó ká máa sọ máa sọ̀rọ̀ Ọ̀wọ̀. Ẹ wo sí Ọlọ́run bẹ̀rù. Àṣé wọ́n ní nígbà tálàjì àgbà wà lè wá mọ́, wọ́n wá rán pọ̀ kági wá. Ẹ wo jíjìnà ìgbà tí ọ̀làjú kéwú àti sísọ ọmọ kéwú déèyàn àlájì àgbà ti wà, ká tó máa sọ̀rọ̀ 1950. So tó bá rí bẹ́ẹ̀, inú ilé àlùbáríkà ilé sáyé ọlọ́mọdé ọba jẹ́ láéláé.
Àmín.
Ọlọ́dẹ Muhammad sallallahu alayhi wa sallam.
Àmín.
Gbogbo wa tá a wá gẹ́gẹ́ bí ìṣe àti tá a máa àlùbáríkà tá a máa jẹ. Wàláwò wàláwò bí ó ti wù kọ́ ma, èmi náà wá nu ilé yìí lónìí, mo wá gba àlùbáríkà, mo bọ̀ wá. Kódà kódà bí òjò 1,000 lọ ọ̀dà sí ọ̀yà bismillah. Inú ọkùnrin ní ó jẹ́ ní o, inú obìnrin ní ó jẹ́ ní o. Gbogbo tí wọ́n sọ ń pa àlájì àgbà lónìí, inú èmi mà kẹ́ mo sórí ire. Ọlọ́run dákun mọ́sà ká kórìíre fún gbogbo wa o.
Àmín.
Ọlọ́run ká kórìíre fún gbogbo wa. Ọlọ́run ká kórìíre fún gbogbo wa. Centenary tí à ń gbé wá sí rẹ̀ káàkiri nínú ètò centenary, ọ̀kan nínú ẹ̀, ọ̀kan nínú gbogbo táwọn àlùfáà wà làkàlẹ̀ tá a fẹ́ fi ṣe centenary, ìkan nínú ẹ̀ ní wá sí yìí tá à ń gbé káàkiri o. Ìkan nínú rẹ̀ ó wá ní ètò tó pọ̀ tí yóò máa parí sí July 26, inshallah. Ó létò tó pọ̀ tí yóò máa parí sí July 26 pẹ̀lú ògbọ́n Ọlọ́run. Láì ní pẹ́, láì ní jìnnà, ẹ máa gbọ́ bẹ́tò centenary náà ti lọ. Ọjọ́ báyìí kàbáyọ̀ ṣẹlẹ̀, ọjọ́ báyìí kàbáyọ̀ ṣẹlẹ̀, ọjọ́ báyìí kàbáyọ̀ ṣẹlẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Àmọ́ lọ́la pẹ̀lú ògbọ́n Ọlọ́run,
Bẹ́ẹ̀ni.
Ìdí ìgbàwẹ̀rẹ̀ là ń lọ ní Amóní Ní Amóní Estate, ìdí ìgbàwẹ̀rẹ̀ lọ́dọ̀ àfáà Alimami Abdulhakeem Al-Arabi.
Estate.
Ẹ̀rọ ọlọ́run kan, wọ́n ní ká fi ₦1,000 yìí ká fi ṣàdúrà fún àwọn alájìlájì. Ọlọ́run dákun bá wa kẹ́ wọn. Ah, bàbá wa láyé, wọ́n ní ọlọ́mọsàkẹ́ alájí àgbà, àwọn ni wọ́n mú odidi ₦2,000 yìí wá. Ọ̀yà máa jíṣẹ́ owó fún mi. Alájí wa olóhùn oyin tí bàbá aláàgbà, ₦2,000 wọ́n ní ní àyíṣẹ́ èmi náà. Gbogbo lé Grand Kadi 50 ẹ̀sán. Allahu Akbar.
Allahu Akbar.
Látọ̀dọ̀ bàbá wa Grand Kadi nílé lọ́hùn-ún, owó gbogbo ilé lọ́hùn-ún àní ilé ní ilé lọ́hùn, gbogbo ilé arágbájì ní ₦50,000. Ilé arágbájì support owó ilé Musaidudeen pẹ̀lú ₦50,000. Allahu Akbar. Sẹ́ńkọ́lẹ̀ àwọn obìnrin ọmọ ọmọ nínú ilé bàbá wa Ahmadu Sayi rahimahullah, wọ́n ní ₦5,000. Àwọn obìnrin tọ́jú ọmọ ọmọ, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Alánà sallallahu alaihi wasallam. Tààtún ní bọ̀ wá àwọn ọmọ ọmọ ilé arágbájì.
Tó àbàlájà gbà.
Bisimilahi kúlù wallahu falaji ladi abi alaji ọlá méjì. Bisimilahi rahman rahim. Kúlù wallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Àmín. Ẹ dákun, ká farabalẹ̀ gẹ́gẹ́ bá a ti máa ṣe é. Àwọn bàbá alájí àgbà wọ́n ṣàdúrà fún wa. Àwọn bàbá alájí àgbà wọ́n ṣàdúrà fún wa. Bàbá wa alájí àgbà níjòkó tóní náà ni bàbá wa Grand Kadi. Kọ́lọ́n dákun mọ́sàjẹ́ kẹ́mi wọ́n fún
Wọ́n ní àìsàn ní àbájá àwọn onílọ́la. Àìsàn blọ̀ tábà ti sámú àìsàn blọ̀ láti yàwó ní.
Tàbá ti ń tọ́ amúnì lọ ní ọ̀nà sóbí, tàbá ti yà tá ń tọ̀ lọ ní Aisha block láti yà sí apá àlàáfíà, ní débi gádà nísàlẹ̀ lọ́hùn o.
Wọ́n máa ń bọ̀ láti Sango àbọ̀ ọ̀nà lọ́yà sí.
Ẹni tó bá ń bọ̀ láti Sango yọ kọjá bíríìjì síwájú, yọ yà sọ́wọ́ ọ̀tún. Ọlọ́run kò ṣe nírọ̀rùn. Àwọn bàbá alájà àgbà ní akára sàláàtì fún sí Ọlọ́run. Àwọn bàbá alájà àgbà rẹ́rìn. Àwọn bàbá alájà àgbà ní alimudir. Bàbá ní wọ́n ní kọ́lọ́run wọlé àlùbáríkà bàbá níwájú Ọlọ́run.
Bàbá Alájí àgbà, Ọlọ́run bá wa kẹ́ wọn. Bàbá àfa àgbà, Ọlọ́run bùkúrẹ́ kìyàmá wọn. Inú ilé àgbàríkà tá a wá lónìí, Ọlọ́mọdé ó dàrú láíláí. Bàbá àgbà gbogbo ilẹ̀ náà, Ọlọ́run bá kẹ́ wọn sí, bá kẹ́ wọn sí. Sẹ̀ńtínárì tá a dáwọ́lé yìí, ìbẹ̀rẹ̀ lárí yìí ń dùn báyìí, àárín rẹ̀ àti parí ẹ̀, Ọlọ́run dákun fàlùbáríkà sí fún wa. Al-Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين.